Ẹ gbọ́n náà, kí ló ń dẹ́rù bà àwọn Haúsá nípa ọ̀rọ̀ Yorùbá náà? So ká sọ yí pé ní ìsìn wípé ẹ̀yin Haúsá ẹ lọ́ọ̀fù Yorùbá lẹ́ẹ̀ ṣe fẹ́ ká lọ. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ lọ́kọ-láya ni. Tíyàwó bá ní pé mò ń kẹ́rù mi lọlé bàbá mi, mò ń kẹ́rù mi lọlé bàbá mi, what's the next thing? Ọkọ máa máa bẹ̀ ẹ́ wípé má lọ, má fi mí lẹ̀, má lọ, kí ló fẹ́ kí n ṣe fún ẹ, kí nìkan tó fẹ́, má lọ, mo nífẹ̀ẹ́ rẹ̀, mọ́ fìyà jẹ mí. Ẹ gbọ́n ná, ṣé ìfẹ́ ni Fúlàní ní sí Yorùbá ni? Àbí kí ni lílọ wa ní October 1st? Kí ló dé tó wá fa ogun báyìí? Ẹ tariwo pọ̀ lórí Facebook. Àbí òtítọ́ ni Yorùbá, àbí Yorùbá bọ̀ wọ́n sọ wípé bẹ́yìn ò bá tán lé tẹ́yìn ò bá tọ́ ilé ọkọ méjì wò. Ṣé lóòótọ́ ni pé tẹ́yìn ò bá tọ́ ilé ọkọ méjì wò, ènìyàn ò ní méyì tó dáa? Ṣé ìfẹ́ ni a fẹ́ pe eléyìí ni ẹjọ́, àbí kí la fẹ́ pè? Ẹ là mí lọ́yẹ̀ torí kò yé mi rárá. Àwọn ọba kọ̀ọ̀kan ti ń jáde, àwọn ọba olóríire, kábíyèsí o, kádé pẹ́ lórí o, ẹ̀yin olóríire inú yín ni, kì í ṣe àwọn olórí ibú tí adé ti bu mọ́ lórí o, àwọn ajẹgúdújẹrá tó ń tọmọ Yorùbá jáde. Àwọn ọba kan, mo máa play voice wọn tẹ́ máa gbọ́, gbogbo wọn support the movement of Odùduwà. Bẹ́ẹ̀ la dẹ̀ rí àwọn kan tó ń wà ní ọ̀dọ̀ lọ́ndà àwọn olóṣèlú tó ń sọ yìí pé iṣẹ́ ẹ̀ lọ́bì kankan sí àti ilẹ̀ pọ̀. But nǹkan kan ni mo tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ wa yìí pé why the movement Odùduwà ṣe jẹ́ threat to the Hausas? Ṣebí Hausas ṣé ẹ lè dá dúró ni? Bí ojú ò bá tiẹ̀ tí ó lè, ó jẹ́ kí ojú tí olóhùn. Àsìkò tó yẹ kẹ́yìn Haúsá kẹ́ ẹ mọ̀ ní ìsìn, ẹ̀yin the north, ẹ̀yin the Fúlàní, ni wípé Ìgbò fẹ́ lọ, Yorùbá fẹ́ lọ. Bí jẹ̀bi ìwà yín bá dáa, ṣé ìyàwó lè kó kúrò nílé ọkọ rẹ̀? Rò bí ìbéèrè fàjà. Ṣé ìyàwó lè kó kúrò nílé ọkọ rẹ̀? Ǹjẹ́ ẹ jókòó ẹ pé ọ̀dọ̀ fún inú yín wípé Ìgbò fẹ́ lọ, ẹ o, Yorùbá náà tún lament pé àwọn fẹ́ lọ, wọ́n ń tó lamentation wọn pé àwọn fẹ́ lọ. Ǹjẹ́ kí wàá ló yẹ kẹ́ ẹ ṣe? Kí lọ́kọ máa ṣe fún ìyàwó? Ní ìsìn ẹ̀yin Haúsá ẹ ti gbà pé ilẹ̀ ní Nàìjíríà, pàwọn àkọlà ní Nàìjíríà, àwọn náà dẹ̀ bá yín dù. Ìtọ́ bá wù yín lẹ lè jẹ ní Nàìjíríà, ẹ̀yin Nàìjíríà tọ́ sí oúnjẹ tó bá wù yín lẹ lè jẹ mẹ́. Ẹ̀yin ẹ lè máa jẹ president lọ títí ayérayé. Ṣé mo bọ̀ tá a sọ pé a fẹ́ gba presidency lọ́wọ́ yín, ẹ̀yin Haúsá Fúlàní? Ìta sọ fún yín wá di pé Ìgbò lòun fẹ́ lọ, Yorùbá lòun fẹ́ lọ, ṣé tipátipá ni? Ok, ẹ jẹ́ ká assume pé ẹ̀yin Haúsá yìí lọ́kọ wa. Of course ẹ̀yin náà lọ́ka, not assumption. Ẹ̀yin gangan lọ́kọ wa la máa sọ, not assumption. A assume pé wíwá pé ẹ̀yin kọ́ lọ́kọ wa, àbílíìsì Haúsá ló ń jẹ orílẹ̀ tó ń jẹ ọ̀gá wa, àwọn ni wọ́n ń darí wa nílẹ̀ Nàìjíríà. Ìyàwó méjì wá ló fẹ́ kọ̀ yín sílẹ̀. Ẹ jọ, bí ẹ bá ní ọpọlọ lórí ni, ẹ̀yin Haúsá tí ẹ̀ ń rúlu wa, ẹ̀yin Fúlàní tẹ́ ẹ̀ ń rúlu wa, ẹ jọ, kí ló yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ bá fẹ́ kíyàwó méjèèjì kó lọ? Bóbi tó yẹ kẹ́ ẹ ṣe ni wípé kẹ́ ẹ dálọ́ọ̀gì, kẹ́ ẹ pé Yorùbá, kẹ́ ẹ pé Haúsá. Ìbúrò pé tó yẹ kẹ́ ẹ ṣe ni pé kẹ́ ẹ dálọ́ọ̀gì láàrin àwọn méjèèjì pókè, kí ni nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́, ní tẹ́ ẹ̀ ń fẹ́ a ó ṣe fún yín tí ẹ bá fẹ́ kán lọ. Ṣùgbọ́n màá fi yín ṣe àkàwé ìjọba Buhari. Irú ọkọ tó ń lo ògo àwọn ìyàwó rẹ̀ nìyí. Afẹ́ ajẹmọ́jàyó tó ń fúnyàn ní oko ìdí ọ̀pẹ ro nìyí. Bí òkè ẹ fẹ́ fi agídí, ẹ fi agídí báwọn Ìgbò ṣe. Àwọn movement kan ẹ ti gbowó fún wọn, wọ́n ti liberate pẹ̀lú yín wípé ẹ Ìgbò gbọ́dọ̀ lọ. Ìyẹn àwọn tẹ́pọ̀ owó yẹn wọn ò lè fi ṣe nǹkan rere. Wọ́n fi tọ́mọ gan, ó dàbí ìrì ni, ilé tán fi tọ́mọ ni ìrì ní òwò. Àgbà bẹ́ẹ̀. Èmi rò pé kórìíra Yorùbá.
Ẹ tẹ̀ sì lè bribe àwọn Haúsá, ẹ sì lè manage àwọn Haúsá. At least governor Central Bank Igbo ni. Tá a bá ń tẹ̀síwájú báyẹn, àwọn Igbo wọ́n hold the top post. Yorùbá lè kàn fi wọ́n ṣe fìdíhẹ́ fìdíhẹ́ lẹ́ẹ̀ fi Yorùbá ṣe. Ok, ṣé ẹ fẹ́ràn wa nílẹ̀ Yorùbá ni? Kí ló dé tá a get threat fún wa? Torí nísìn Yorùbá òun ló ń fẹ́ jà, àlà fẹ́ gbébọn, àlà fẹ́ gbé machine gun, àti ẹ̀ ní nǹkan ìjà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n a ní nǹkan àbáláyé tó jẹ́ oògùn tó yẹ pé àwọn àjọ̀nù ni ó mọ yìnbọn tẹ́ ẹ̀ ní rí wọn. Ẹ jọ, kí ló ń bẹ̀yìn Haúsá lẹ́yìn? Ṣebí Boko Haram lẹ́yìn, ẹ̀yin ń lo machine náà, àwa ò ní, à ní machine, à ní mechanism kankan. Ìsìnlẹ̀ gbà wípé Yorùbá lóògùn, ìsìnlẹ̀ gbà àbí ẹgbẹ́ náà, àbí àwọn Àgbẹ̀kọ̀yà kẹrin mọ́jẹlé, àwọn 419, àwọn ọmọ gáréèjì tó ṣe packaging fún, tó kó aṣọ ògùn sùn lọ́rùn, tó láwọn Àgbẹ̀kọ̀yà o, Àgbẹ̀kọ̀yà, àbáwọn lẹ gbójúlé. Atẹ́gùn ìgbà tí kan yóò bògùn ara wọn jẹ́ dìpòdìpò tó máa lóògùn pẹ̀lú wọn. Àwọn 419, ọmọ tọ́ọ̀gì tẹ́ kó kiri tó pera wọn ní Àgbẹ̀kọ̀yà, àgbẹ̀ gbé ìyà sórí ni wọ́n. Ṣé wọ́n lẹgbẹ́ wọ́n jẹ sánábàyà? Ṣé rí ebi gan, mo ń pàrọwà tẹ́lẹ̀ yìí pé nígbà tí kinní ti fẹ́ di bloody, wọ́n ní ọmọ ní ọmọ ọlọ́mọ là ń rán líṣẹ́ dé tòrutòru. Mo ní Sunday Igboho mọ́ jáde o, eléyìí mọ́ jáde o, mọ́ jáde o. Ṣùgbọ́n àwọn Yorùbá wá yarí mọ́ mi lọ́wọ́ pé mọ̀mọ́ ìjọ kan lájàjà yìí, gbẹ̀yìn bá ń ṣojo kò lè kúrò nílé bàbá rẹ̀. Ìjọ kan ni a máa ṣe kíni, a máa jàjà yìí. Èyí ò níjà lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ mi ò bá lùsì náà, ìjà ò lè dùn. Àwa táwọn sọ láti ìlú òyìnbó gan, ẹ mọ̀ bọ̀ ṣe ń àtàkì wa lóríṣiríṣi. Ẹ wá bá mi bè lọ́wọ́ èèyàn ọmọ Yorùbá, October 1st, ọjọ́ mélòó ló kù? How many days left? Nígbà mo pàbúrò mi, mo ní Sunday, ó ní àǹtí mi ẹ, mo ní Yorùbá ò ṣe é kú fún. Ó kọjọ́ mélòó? One, two, three, four, five. We have 5 days left. Bẹ́ẹ̀ bá fẹ́, bẹ́ẹ̀ bá kọ̀, àwọn tó jẹ́ olórí Yorùbá ti pè mí lọ́tún lọ́sì, wọ́n ní dandan àwọn ò jà, but àwọn fẹ́ sọ ìyà tẹ́ fi ń jẹ wá ni wọ́n fẹ́ sọ. Kí ló dé tẹ́ fẹ́ kú kíkú ó tó dé ní òye mi? Ṣèbí afẹ́ làmẹ́ǹtì ìyà tẹ́ fi ń jẹ Yorùbá ni. Kí ló dé? Ṣé ẹ mọ̀ pé ń fi ìyà jẹ Yorùbá? Kí ló táyà yìí fi ń já? Ẹ mọ̀ pé ìyan Yorùbá jẹ, kí ló táyà yìí fi ń já? Ẹ wo nípa kíní ti sá lọ báyìí bá Gani Adams, ẹni orí yọ ó dilé, ó ti sá lọ France, ó ti lọ claim refugee, ó ti di refugee yẹn, ó ti sá lọ. Wọ́n wí ní àlẹ́jì ní o, torí gbogbo tó lọ Nàìjíríà wọn máa ń pè mí fún wọn ní ibà Gani Adams ti sá lọ nígbà tán fẹ́ arrest ẹ̀, torí pé olólìkì secret pé àwọn Fúlàní ti kó àwọn ISIS wá sí Kìṣì láti fa. But ẹ̀ṣẹ̀ wo gan ní Yorùbá yìí tí òye mi gan náà ni wípé ẹlẹ́ǹkirùn tá a bá wò, kò sí ẹ̀sìn tó gbádùn nílẹ̀ Yorùbá, kò ní ilẹ̀ Nàìjíríà, kò sí ẹ̀sìn tó wà nílẹ̀ Áfíríkà, ẹ̀sìn ìpànìyàn ni. Ok, ẹni Kírísítẹ́nì ò sin Ọlọ́run pé wọ́n máa ń dẹ́ṣẹ̀, ẹlẹ́yìn ilẹ̀ súnmọ́ Kùránù jù, àlùkùránù ẹ ti kírun kírun wákàtí 5. Ẹ jọ, kí ló dé tẹ́ fi ní pé kí àwọn oní mọ́tòsáìkù, àwọn Boko Haram, àwọn tẹ́rọ́rìsì, kí tẹ́ fi dà wọ́n sílẹ̀ Yorùbá? Kí lẹ fẹ́ gain? Ṣé ẹ fẹ́ palẹ̀ Yorùbá ni? Torí kò tiẹ̀ yé mi ṣe, torí pé ilẹ̀ Yorùbá dẹ̀ pọ̀, ẹ lè palẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ó tó méjì Nàìjíríà gan entirely. Ẹ jọ, kí ló dé tí ẹ fi darí àwọn jagunjagun yẹn lọ sílẹ̀ Haúsá? Ẹ ṣe dá ṣé láwọn oní mọ́tòsáìkù tẹ́ kó wá yẹn, àwọn ISIS yẹn, èbí rò pé Boko Haram, Sambisa Forest ló yẹ kẹ́ ẹ darí wọn lọ. Sambisa Forest ló yẹ kẹ́ ẹ darí wọn lọ. Yorùbá ò jagun. Kí lẹ kọ́ àwọn oní mọ́tòsáìkù ọ̀ràn wá bá wa fún pé kí wọ́n pa Yorùbá? Àjagun náà máa yẹn sọ lóòótọ́. Ebi gan mo hardly believe ẹ pé ẹ wọ́n àwọn ISIS ti wọ ilẹ̀ Yorùbá o, lọ́nà Kìṣí ni wọ́n gbà wọlé o, wọ́n gbẹdẹ wọ́n bọ́ sí Kìṣí o, wọ́n gbé mọ́tòsáìkù wá o. Yorùbá, ẹ má sùn o, wọ́n fẹ́ pa Yorùbá o. Ìjọ tó kọ́kọ́ sọ, ah, take it serious. Ṣé bá ti rí wọn, a rí wọn. Àwọn ará Nìjẹ́ yẹn, wọ́n ń ṣọmọ Yorùbá, àwọn Sudanese. Ẹ gbọ́dọ̀ ẹ̀ṣẹ̀ wo ni kí ebi ò tí ì mọ nǹkan kan tí ẹ fẹ́ gbà lọ́wọ́ Yorùbá? Accepted, ilẹ̀ Yorùbá ó kún fún ọ̀rá, ó ní epo, a ní epo, a ní gold, a ní diamond, a ní sapphire, a ní bitumen, a ní gbogbo ẹ̀ nílẹ̀ Yorùbá. Jọ́tẹ̀ tí ń kó mọ́ wa lára láti ayé àwọn ọba tó ti wàjà.
Ṣé Yorùbá yọ àdáyọ̀bẹ ni? Ibẹ̀ ti gbé wa múgùn àdí kí lẹ fẹ́ palẹ̀ Yorùbá fún? Ẹ bá mi bì lọ́wọ́ Buhari, kí ni Yorùbá ṣe fún yín? Wíṣì mi pé pilot, combat pilot, ọmọ kékeré tó kú yẹn, ẹ pa ni o, tó ń àtakàn ní Sambisa Forest. Gbogbo game yín ẹ̀ṣẹ̀ wá, gbogbo game yín ó yẹ̀ṣẹ̀ ń yé mi báyìí ni. Gbogbo game yín ẹ̀ṣẹ̀ ń yé mi báyìí ni. Tó yẹ pé táwọn ọmọ wa bá lọ serve ní north, ẹ máa pa wọ́n. Gbogbo churches Yorùbá ń bẹ. Ẹ gbọ́n náà, nígbà tẹ́ mọ̀ pé ẹ hate Yorùbá, ẹ hate God Yorùbá, why tẹ́ ẹ fi jẹ́ ká lọ? Ìbọn ní bílẹ̀ Yorùbá sàn ní sànyàn, èèyàn ò lọ sílẹ̀ ibòmí. Kí ni Yorùbá ṣe fáwọn Haúsá? So gbogbo ìyà tẹ́ fi ń jẹ wá nílẹ̀ Yorùbá, so intentionally ni. Ẹ ti kà wá kún pé màálù ni wá, ẹ ti kà wá kún pé ẹranko ni wá, pé dúdú ìyà òkè ń dùn wá, torí pé nísìn ẹ ti ń fi hatred ní tó ṣẹlẹ̀ Nàìjíríà. This is a total discrimination and stigmatization ló ń ṣẹlẹ̀ Nàìjíríà báyìí. So ẹ ń stigmatize Yorùbá, ẹ ń discriminate, ẹ hate Yorùbá gidigidigidi. Abájọ gbogbo àwọn Yorùbá tẹ́ fi ṣe mínísítà náà wọn lẹ́rùn ọ̀rọ̀. Ṣé Fáṣọlá lẹ́nu ọ̀rọ̀ ni? Àwọn Arẹ́gbẹ́ṣọlá wọn ò lẹ́nu ọ̀rọ̀. Gbogbo houses yín, gbogbo àwọn leader houses yín pátápátá, Haúsá ni. NEPA lèmi ó pè torí mi morúkọ burúkú tẹ́lẹ̀ yí NEPA di Haúsá ni. Oil company Haúsá ni. Ẹgbọ́n náà, kí ni Yorùbá, kí la gbà lọ́wọ́ yín náà? Àbí ẹ̀ ń lògo Yorùbá ni? Àbí babaláwo yín sọ pé kẹ́ ẹ má fi wálẹ̀ bí tẹ́ ẹ dè wá sí? Ọmọ àlè Yorùbá má pọ̀ láàrin wa o. Àbí torí pé àmọ́ ibi tálálẹ̀ ti wà ni? Àbí ibi tá àmọ̀ pé ibi tá àmọ́ tó lùdùdù á ti wà ni? Mo wo gbogbo ẹ̀yin tẹ́ pera yín lágbẹ̀kọ̀yà náà, ikú ògbé kan bí òwú jàǹgó, ẹ wọ aṣọ, gbogbo aṣọ ọrùn yín ti ṣá, ẹ lógún ìkà lọ́wọ́. Ẹ ní ẹ Sunday Igboho, ẹ nà lóògùn, ẹ ṣe kíní kan lóògùn, ẹ lóògùn. Nígbà àwọn Fúlàní ń terrorize tó pa ọmọ bàbá Afẹ́nifẹ́re ní Ondo State, nígbà tí àwọn Fúlàní ń gbé màálù wá tó ń ba èrè oko wọn jẹ́ lóńdó, lẹ́kìtì, làbẹ́kúta, ẹ̀yin àmọ̀rí olórí burúkú, ẹ̀yin àgbẹ̀dìyàmú yìí, àmọ̀rí yín kẹwàá lóògùn tó yẹ ká ẹ lu egbé kẹ́ fi wá àwọn Boko Haram tó pa àwọn ọmọ bàbá Afẹ́nifẹ́re tán pa táwọn Fúlàní pa. Àbẹ́ ẹ̀ gbọ́ pé wọ́n láwọn Fúlàní pa wọ́n, ẹ mọ gbogbo àwọn tó ń ká wọn mọ́kò tó ń pa gbogbo wọn. Ẹ̀yin àgbẹ̀gbòsì, àgbẹ̀ di ìpọ́njú mú, àgbẹ̀ ẹ̀ẹ́kọ́yà ìpọ́njú ẹ̀dìmú ni. Àmọ́rí kẹwàá lóògùn ẹnìkan ṣoṣo, Gani Adams. Tá a bá ní pé ká wo ilẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ fún mi ní orúkọ akọni tó tún dàbí Gani Adams ní gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ ní Gani Adams, Sunday Igboho. Ẹ mọ̀ lórí ó dẹ̀ pé bóyá pé ẹ ti ẹ̀ rí orí Yorùbá lò ẹ orí, ó dẹ̀ pé orí Sunday Igboho nìkan lóògùn òmù torógùn ti mú gbogbo àwọn bíi Máyégún, ẹ Máyégún Ọ̀yọ́ tó pe rẹ̀ ní Máyégún Yorùbá, torí pé Máyé bí ò máa yè tó àsìkò tó yẹ kí Máyégún Yorùbá kó Máyégún ní ìsinyìí. Àgbọ̀n nǹkan kan lọ́wọ́ bàbá tó ṣẹnu bí ẹnu á sìn, àmàgbọ́n nǹkan kan ṣe lọ́jọ́ kìnìún àná màtọ́ ni wọ́n fẹ́ jẹ Máyégún Yorùbá. Abájọ táwọn Yorùbá fi yarí pé olórí ibú lẹ fi jẹ Máyégún Yorùbá o, dalérú dalérú ní ẹni tẹ́ fi jẹ Máyégún Yorùbá o. But àsìkò ló wá yẹ kí Wàsíù òpúfù fún wa pé ààyè màyé yín gúnṣẹ́, àmọ̀rí kò sọ̀rọ̀. Máyégún búrẹ́dì ló mọ̀ ń ṣe, àmọ̀rí kò sọ̀rọ̀. Ẹ jọ, èèyàn méjì ló jẹ́ akọni tó ń sọ̀rọ̀ fún wa nílẹ̀ Yorùbá, Sunday Igboho àti Ìbà Gani Adams. Ìbà Gani Adams ní ìsìn, bàbá bàbá ti sá lọ sí France against October 1st. Ẹni orí yọ ó dilé, ẹni orí yọ ó dilé. Bóyá dẹ̀ lọ kó nǹkan tí yóò fi jà wá ní, bóyá lọ gbàgbára Brazil ní, Ọlọ́run ló mọ̀. Bàbá Fásùròtì ẹ náà ni ẹgbẹ́ náà, ẹ̀yin àgbẹ̀ pòṣì, àgbẹ̀ pa ní ìbànújẹ́, torí ẹ̀yin ṣàgbẹ̀ kọ́yà, àgbẹ̀ dá aṣọ òṣì bóra. Nígbà tí ọmọ bàbá Fátúròtì, ṣé ẹ máa tó pa bàbá Fásúròtì? Ṣé ẹ máa tó pa ọmọ bàbá yẹn gbà yẹn? Ṣé ẹ mọ̀ pé àwọn Haúsá ni, àwọn Fúlàní ni, àwọn Boko Haram ló pọ̀ mọ́ ẹ̀. Ibo lẹ wà ń gbà yẹn? Ẹ wá mú fìlà, ẹ tẹ fìlà sẹ́gbẹ́ kan bí abetí ajá. Ṣé ẹ fẹ́ lọ kọ̀pẹ́ ni? Èyí tó yẹ kán rà kán táyìn kan fi yín ra àtùpà tẹ pé ayé lájẹ tọ́nà wò. Ẹ̀yin olórí burúkú, ẹni òfò, kò ní yẹ yín tìdílé tìdílé. So ẹ̀yin tí ẹ lè sọ̀rọ̀ ókè, ibo lẹ wá wà látijọ́ ìdí? Ó ṣe wá jẹ́ pé pàtí akọni Yorùbá kan wá dìde wípé ẹ̀yin bàbá wa, ṣé ẹ̀dẹ̀rẹ̀ yẹn ọba yìí náà o, majority yín ponú ni o, majority yín ẹ ponú ni, ìtẹ́gẹ̀ òjẹ́ ẹgbọ́n ni. Ìwọ tó bá ti jẹ́ tẹ̀ mo ní majority ni o, yìí ní hall o, bí má sì ní hall náà, kò sí tí bàbá yín ó fi mí ṣe o.
Kò sí tí bàbá yóò fi mí ṣe mí náà jọba láàfin mi ń bí ni o. Torí ilé ọba tó bá gbé èèyàn lèèyàn ń forí balẹ̀ fún o. Ọba àwọn olóríṣà tí ó bá gbé èèyàn yóò sì tọ́ sí i lára ni. Ẹ̀yin ọba jẹ́ bí yín léèrè nígbà tá a sọ pé ìjà tá a fẹ́ jà yìí, mo ló ń rí wa lára, bó ṣe ń tìtì ọba Haúsá, bó ṣe ń tìtì ọba Ìgbò, bó gbogbo ayé ṣe ń respect wọn, bó ṣe ń ṣe ẹ̀yin ọba Yorùbá, ó dẹ̀ pé ìyà fẹ́ bẹ́yìn gan, ó fẹ́ fi style bẹ́yìn gan lára mu. Nígbà tí odidi Tinubu ń jókòó, tọ́ba ń nàró kí, tọ́ba ń tẹ́kì, ẹ fẹ́ jẹ́ nílẹ̀ Yorùbá gan, ẹ̀yin ọba afẹ́gbà yìí kù nínú wàhálà wípé wọ́n ṣe ta, torí ẹ̀yin ọba ṣe mọ̀ túmọ̀ ìtẹ́lẹ́dùmarè sọ ni. Ọba borí gbogbo èèyàn nínú Bíbélì, ó borí kóòtù, ó borí adájọ́, ó borí pírẹsidẹ́ǹtì, ó borí mínísítàsì. Ẹ wá dẹrú, wọn á mú sellotape, wọ́n lẹ̀ mọ́ yín lẹ́nu. Adẹ̀ ní pé afẹ́ bá yín bẹ́ẹ̀ ni Tolú lọ́pàá aró tilẹ̀ àmọ́ ráwọn Àgbẹ̀kọ̀yà ń gbà yẹn. Àgbẹ̀kọ̀yà ò mà jáde. Ẹ̀yin Yorùbá kẹ́ni mọ́nì. Nígbà tí wọ́n pa combat pilot tó ń bá wa jà fún àwọn Boko Haram tó fẹ́ pa gbogbo Yorùbá tán, tí wọ́n lọ pa ọmọ yẹn, tí wọ́n ní mọ́tò ló gbà, àmọ́ àríkàgbẹ̀kọ̀yà wá sọ̀rọ̀. Ẹ̀yin olórí burúkú tẹ sórí kẹ́dìrì kẹ́dìrì, ẹ̀yin ọ̀pá mẹ́ta ò gborí, tẹ̀gbọ́n fìlà wèrè tẹ́ dé sórí, àmọ́ àríkà ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ máa sọ̀rọ̀. Ok, ẹ rí i pé nǹkan kan ń ṣẹlẹ̀ ní ìlú Èkó ní ìsìn. Ilẹ̀ Yorùbá, ebi ò ka ìlú Èkó mọ́ ilẹ̀ Yorùbá, mi tí lè ka ìlú Èkó mọ́ ilẹ̀ Yorùbá torí controversy wà ní Lagos State. Igbo ń claim páwọn làwọn ní Lagos State, Haúsá làwọn làwọn ní, so controversy, òkú ló ń gbé Lagos State. Ṣé ẹ mọ̀ pé tó ń ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ní awareness fún tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́? Ṣé ní gbogbo iná tó ń jó káàkiri, petrol tank is a act of terrorism. Ṣé pé kíní yẹn every 2 weeks iná petrol tank máa blow bí kan? Are you not waking up? What have Yoruba done to these people? Ẹ fìyà jẹ Yorùbá nígbà tí pandemic. Àwọn ọmọ Kánò gan, owó tẹ tún fún wọn, tẹ́ ń fún wọn every month, àwọn yẹn tún protest pé owó yẹn kéré. Yorùbá ò mọ̀ rówó gbà rárá. Àwọn ò mọ̀ rówó gbà rárá rárá. Àmọ́ ráwọn àgbẹ̀ tó ṣì yìí, àgbẹ̀ tí ìbànújẹ́ yìí, àmàrí yín kẹ́ bá wa jà. Ẹ̀yin olórí burúkú máa ń ṣàǹfààní. Ẹ̀yin tẹ́ ń pààyàn nípa idà, idà ni wọ́n fi pa yín last. Àmàrí yín. Ẹ gbọ́n náà, ta ló wá ṣépè fáwa Yorùbá ganan? Ẹ má kọ alálẹ̀ kan ṣépè fún yín, àbí kí lẹ sọ pé ó ṣe é ṣe fún ẹ? Àwọn kí ló kẹ́ńtẹ́ ló ṣépè fún yín pé ọba tiẹ̀lẹ̀ tiẹ̀lẹ̀ bí atilẹ̀ bí akalẹ̀, àbí kí lẹ sọ pé ó ṣépè fún yín? Wọ́n ò ṣépè fún yín. Mo sọ fún yín pé ẹ mú orísun yín náà ló sì ń fìyà jẹ yín. Ẹ mọ bí tẹ́ ẹ ti wá náà ni. Yorùbá ò lórísun náà ni. Bí Haúsá bá wí wọn láwọn wá láti Sudani, bí Ìgbò bá wí wọn láwọn wá láti Abidjan, àbí kan wá láti Togo. Ibo Yorùbá ti wá gan, bó láti ṣẹ̀ wá gan? Ẹ mọ bí tẹ́ ẹ ti ṣẹ̀ wá náà ló fa àníyàn jiyàn. Ẹ jẹ́ wá sọ fún kò sí tẹ́lẹ̀ fi Sunday Ayẹyẹ Ìgbòho ṣe o. You can't do anything to Sunday Igboho. United Nations are watching Nigeria. The whole world are following the whole scenario. But you cannot gag all of us. Ẹ lè pa gbogbo wa lẹ́nu mọ́. Ẹ wò bá a ṣe láṣẹ pọ̀ tó nílẹ̀ Yorùbá. Ẹnìkan ṣoṣo. Ẹnìkan ṣoṣo. Population tí Yorùbá kó nílẹ̀ Nàìjíríà, ó dẹ̀ pé nínú 200 million tó ní population Nàìjíríà, Yorùbá máa kó 150 million. Àwárí yàn kankan, àrí jagunjagun kankan, àrí yín kankan. Wọ́n ní kájọ pẹnu pọ̀ ká bó lè wì ẹni ibi tó nìkan gbé nǹkan rẹ̀ sí òdà. Tó bá yẹ ní èmi gan tẹ́mi gan risk life ara wa àbí Máyégún irú àwọn tá à ń ṣe prógrámù ìlú ní àti àwọn Odùduwà TV, àárí èèyàn kankan ní Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá, yẹ kí bí léèrè ẹgbọ́n náà, ṣé Oòduà ṣì wà? Ṣé Oòduà ṣì wà? Àwọn ẹ̀mọ jẹ́ kí n júwe àwọn Oòduà tí mò ń sọ yìí o. At least I was in Nigeria, mo ti lọ settle, mo ti lọ settle. The existence of Oòduà was when I was in Gbagi tí mo lọ settle from you. I was 32 years. Àwọn Oòduà tó máa ń bá wa mú olè ńgbà yẹn, tó ń wọṣọ funfun yẹn, tí wọ́n ṣiṣẹ́ Takuntakun tá a máa ń yìn gbà yẹn, ẹ jọ, ṣé existence wọn ṣì wà nílẹ̀ Yorùbá? Àbáwọn náà ti gbà bọ̀dẹ̀? Torí pé a lè fi lè dá Sunday Igboho nìkan. Sunday máa need followers. Sunday is not tired. He refused when we spoke. He said he's not doing anything violently. We're just making our intention known to the government, the way they are treating the Southwest, the way they are even neglecting us at this pandemic. Let me tell you, ṣé ẹ mọ̀ pé wọ́n fẹ́ bribe ẹ̀gan, kò lè gba bribe. Èèyàn bíi tèmi ni. Ẹ mọ̀ kan tó máa ń pè ní tálíkà alágídí, tó ń pè ní tálíkà alágídí. Ẹ jọ, àwọn Oòduà tó máa ń wọṣọ wá, torí àwọn lẹ́yìn àwọn, ok, àwọn olórí burúkú tó jáde yẹn, wọ́n ní àwọn ní authentic Àgbẹ̀kọ̀yà. Àwọn original Àgbẹ̀kọ̀yà tó ti wà for over 20 years, wọ́n ní wọn ò rójú wọn rí o. Àwọn olórí burúkú táwọn MC Olúọmọ tó ń daṣọ sí lọ́rùn àti Tinubu tó láwọn ní original Àgbẹ̀kọ̀yà, anybody tó bá jẹ́ orúkọ àwọn, àwọn ti register bẹ́ẹ̀ tí ẹ̀ register under government, ibi government ló rán yín jáde. Ohun tó ń fọn fún fèrè ni fèrè ń fọn jáde náà. Mo lé ẹ̀ lè kó wa láyà gẹ̀. Ẹ mọ̀ pé mi ní agídí gan. Ọmọ Ọ̀yọ́ ò dẹ̀ ń ṣojo rárá. Ọ̀yọ́ ò ń ṣojo, Ọ̀yọ́ State ò ń ṣojo. Ẹ àwọn OPC, ṣé OPC Odua, ṣebí OPC ní Odua Progressive kìíní kan? Ẹgbọ́n níbo làwọn OPC wà? Àwọn wo ló ń di? I don't know, gbogbo ẹ ti dàrú. Àwọn OPC gbà yẹn dà? Odua, they are now working with SARS. Wàhálà wa o. Ṣé pé Odua náà ti wà lábẹ́ gọ́ọ̀mẹ̀ntì? Ok, àwọn Àmọ̀tẹ́kùn kọ́? Governor Ṣèyí Mákindé, because you debated, we refused to be under the police. Where are the Àmọ̀tẹ́kùns? Torí ṣàkàrà àtàwọn náà gbà tí wọ́n jáde pọ̀, wọ́n so àdó mọ́ra, wọ́n dàbí 1,000 lórí Facebook, wọ́n ń wọ́ kiri. Ok, ah, lọ sọ́dà ọlọ́pàá, nítorí fẹ́ ṣe náà nìyẹn, wọ́n fẹ́ dá gbogbo alẹ́nu dúró ni. Ẹ jọ, where are the Àmọ̀tẹ́kùns? Are they still in existence? Ẹ jọ, sáwọn Ibà Gani Adams ní OPC ẹ̀yẹ bọ̀tà, àwọn ọmọlẹ́yìn rẹ̀ dà? Ó yẹ kí wọ́n máa wọ́ kiri báyìí. Àwọn ọmọlẹ́yìn ẹ̀ dà? Where are the awọ òjàsẹ́? Ṣe lẹ́yìn Fúlàní olórí burúkú yìí, ẹ fọkàn balẹ̀, ẹ mọ̀ pé ẹ lóògùn ọ̀bẹ lẹ́ni so láì àwọn ok, àwọn Àgbẹ̀kọ̀yà wàdà kì í ṣe ẹ̀yin olórí burúkú, ẹ̀yin gáǹgì Tinubu àti MC Olúọmọ tó kó wá sórí kìnìjọ yẹn tẹ̀ ń játọ́ tó yẹ kó gbé bíbì fún yín. Àbí you people don't feel what I'm saying here? Àwọn ẹgbẹ́ náà, àwọn Afẹ́nifẹ́re Yorùbá dà? We only have 5 days left so that tó máa arrest àwọn èèyàn, tó máa arrest àpọ̀. Àbí Afẹ́nifẹ́re náà ti bá àwọn MC Olúọmọ lọ ni? Àbí wọ́n ti bá Tinubu lọ ni? Ok, ẹ gbé ti OPC. Mo mọ̀ ṣá, mo ní mo gbọ́njú mọ́ wọn Nàìjíríà sẹ̀. Àbẹ́yìn ṣe àwọn tó máa ń wé scarf white tó mọ̀ tẹ̀lé dánfó tá a máa ń páàkì fún lẹ́gbẹ̀ẹ́ títì kọ́ ni. A ní OPC, a ní Afẹ́nifẹ́re, where are they? Ẹjọ́ àwọn dà? Ṣọ́n ti dissolve ẹ̀ ni? Gani Adams boys are enjoying fura dununu under the tree in Daura. Ṣọ́n ti dissolve ẹ̀ ni? Oòduà Progressive Congress, wọ́n ti fọ́n ká. Àmọ̀tẹ́kùn is working for Donald Trump. Ṣé ní gbogbo nǹkan táyìn ọmọ Yorùbá fi ń ṣe àwàdà yìí kì í ṣe àwàdà? Gbogbo nǹkan tí nǹkan tẹ́ fi ń ṣe àwàdà aláfẹ́ gbà. Ok, àwọn olórí burúkú kan ti gẹ gbogbo Yorùbá ò ṣáà lè kọ ká lè sùn ká kọrí síbì kan náà. Àwọn faction tó máa gba bribe, wọn ò lè tó àwa ta fẹ́ kúrò, wọn ò lè tó àwa ta fẹ́ pull out now. Àwọn tó yẹ àwọn tó ń kóra wọn kiri tú Tinubu yìí, wọn ò lè ju 20% lọ. Mo ń béèrè pé bó la Afẹ́nifẹ́re wà? Ìdá mi lò ti late Pa Abraham Adesanya, ṣé wọ́n sì ní meeting? Kí ni contribution wọn nípa liberation yìí, nípa lamentation tó wà níta? Kí ni views wọn? Ẹ dá mi lóhùn. Kò sí. What of Mayegun? Mayegun ìyẹn, Mayegun àwọn ìyàwó ọba ni. Ẹ fi Mayegun lẹ̀ kó máa ṣe rí ẹ. Òbò nìyẹn, Mayegun kiri. Ẹ jẹ́ kí yẹn máa Mayegun òbò. Ìyẹn ò ní nǹkan rí láti ṣe fúnlẹ̀ Yorùbá. Mayegun ò ní nǹkan rere láti ṣe fúnlẹ̀ Yorùbá.
Kó nǹkan dùn àwọn obìnrin kó jó wọn lẹ̀. So OPC were well respected back then, yes. Tẹ́pọ̀ tó máa arrest àwọn èèyàn, wọ́n ní wọ́n máa lọ fi egbé gbé wọn kó ní prison. Ìgbà yẹn agbára yẹn ṣì wà náà dòní lónìí. Where are they? Ṣáwọn ọba tán, ṣáwọn ọba ló bribe wọn pé kó má sọ̀rọ̀ mọ́ ni? Àṣé wọ́n ti rán àwọn ọba sí wọn, wọ́n ti settle wọn ni? Ṣé mọ̀ pé kí gọ́ọ̀mẹ̀ntì gan ló máa kọ́ ló máa lọ bá wọn, àwọn Yorùbá directly through ọba náà wọ́n ṣe máa lọ settle wọn, through ọba wọn ṣe máa dé constituency pé kó má jáde. So kò sáfẹ́nifẹ́re. Ó kẹ́yìn wo lẹ fẹ́ ja October 1st? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ Nàìjíríà, àwọn wo ló fẹ́ ja October 1st? Ẹ là mí lọ́yẹ̀. So gbogbo ẹrù ilẹ̀ Yorùbá orí Sunday Igboho nìkan lè fẹ́ gbé fún báyìí. So àní union kankan. Ah, ẹgbọ́n tó bá ìwí. This is pathetic. Girl. Ẹ sọ fún mi ṣé àní ok, àwọn òkè OPC dà? Ṣé OPC náà ní Oòduà? Tí n bá rí tẹ́ bá tó pera yín ní Oòduà, pé ẹgbẹ́ Oòduà Gani Adams, àbí tẹ́ bá pera yín ní Afẹ́nifẹ́re, màá máa ṣe èpè fún yín lórí ibí yìí ni, màá máa ṣe èpè fún yín lórí ibí yìí ni. Tí n bá rí tẹ́ bá ṣe rálì kan tí tẹ́ ẹ bá ti jáde ní lásìkò yìí. Ok, ẹ̀gbọ́n tó bá ìwí. Àní October 1st, ṣé mo kọ́ àwọn tá a wà nílùú òyìnbó and try gan. Afẹ́nifẹ́re have joined political party ma. They are now APC and PDP. Ah! Ẹ wá láwùsá, ẹ wá ní pé wọ́n ń stigmatize wa, ẹ wá ní wọ́n ń hate wa. Ṣé ẹ rí pé ẹ̀yin olórí burúkú lẹ̀ ń kó yà jẹ wá nílẹ̀ Yorùbá? Kò burú. Ṣé pé àwọn ẹ wò ẹ wo gbogbo rally táwọn aráàlú òyìnbó ń ṣe nípa Odùduwà, wọ́n ń lọ sí Nàìjíríà embassy. Mo wá ń bi yín léèrè pé ẹ̀yin ti Nàìjíríà, ẹ̀yin wo lẹ fẹ́ ṣe é gan? Ẹ̀yin bọ́dì wo lẹ fẹ́ jáde?
Ok, nísinsìnyí àwọn ọmọ yín ti wá jí báyìí.
Ẹ máa gbọ́ tó bá ìwé.
The Bluetooth device is ready to pair. The Bluetooth device is connected successfully.
Ok, nísinsìnyí àwọn ọmọ yín ti wá jí báyìí. Àwọn ọmọ yín ti jí láti sọ fún gbogbo wọn pé ojú wa ti là, àwa ti fẹ́ jí, a ti fẹ́ para wa kúrò. Àwọn ọba wa aláṣẹ, adé tó wà lórí wọn àti ọ̀run ló ti wá. Kí lójú tẹ̀ ń fi wò ó? Ṣé ó yẹ kí ó tọ̀nà ká jáde ká sọ fún gbogbo àgbáyé?
Some bloggers or journalists in Nigeria are not professional at all. If you're going to interview this particular king, you should have excused him from the speaker, from the noise. See what people are going fair fún. This is not professional. Everybody come ẹ máa pera yín journalist, ẹ máa pera yín blogger without certificate, without being trained at all. Wá ariwo gan àgbọ̀, ariwo yẹn gan ti ń crack orí mi. Ó fẹ́ interview ọba yẹn, ó yẹ kó mute ariwo lórí fóònù tó fi ń record, kó tiẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ speaker gan, ó yẹ kó mute ẹ̀. You are not professional. Continue.
Pé a fẹ́ lọ kúrò ní.
Èmi lèmi sọ̀rọ̀ báyìí, èmi lọ́ba kiri ejò púpọ̀ fífẹ̀.
Oòduà Nation! Oòduà Nation!
Ẹni ní òní ọba Akire Òjòkúta Ilé Ifẹ̀. À ń gbọ́.
Àsìkò wá sí jẹ̀gbọ́n bá àsìkò wà ní àwọn ẹgbẹ́ mi ti lọ báyìí. Àsìkò wá sí, ṣùgbọ́n ní agbára Elédùmarè a máa jàjà ṣẹ́gun.
Àṣẹ.
Jàjà ṣẹ́gun.
Àṣẹ.
Ìjà tí a lè fẹ́ jà àjà yìí máa jà.
Àṣẹ.
Ìgbókò náà.
Àṣẹ.
Lágbára Elédùmarè a ṣe é ṣe o.
Àṣẹ. Ẹ ṣé pàtàkì.
Anyway, kudos to Yoruba. Let me move to the north. Kudos to Yorubas here because I can see hundreds of them in this particular campaign. I don't know, maybe they are holding it in the southwest or something like, which probably is in the southwest anyway. Me, more time to hold it. But I want to, I need boni, I want, okay, MC. Ẹ bá mi bèrè lọ́wọ́ MC Olúọmọ, ṣé ọmọ Yorùbá ni àbọ̀mọ Ìgbò àbọ̀yọmọ Haúsá? Ẹ jọ, I need àwọn ọmọ gáréjì ìjọ yẹn. Ṣé o lè rent wa, o lè rent àwọn ọmọ gáréjì ẹ fún wa? Ẹ bá mi bèrè lọ́wọ́ MC Olúọmọ. Torí pé àwọn at least ẹ láwọn jàǹdùkú olè, àwọn láwọn jàǹdùkú tó ń gbé àpótí ìdìbò. Ẹ jọ, I need bí ẹ bá fẹ́ kó MC Olúọmọ, tó bá fẹ́ kó 10,000 ọmọ gáréjì jáde lẹ́nìí, wà á command wọn with the wink of an eye ni. Jọmọ bí ẹ léèrè, I need àwọn ọmọ gáréjì níjọ yẹn torí pé àwọn Haúsá fẹ́ fìyà jẹ wá. Kí ni pàtó, kí ló nǹkan tó fẹ́ sọ nípa ọjọ́ yẹn?
Okay, MC is from Niger, it's not from Yorùbá. Ṣé pé yẹyẹ náà wọ́n tún ti irọ́ o? No, it's Yorùbá náà. Má ebi ò mọ ṣé ó ń ṣe politics. Ṣé MC Olúọmọ ń ṣe politics ni? Kò ṣe politics. A nídìí àwọn jàǹdùkú yẹn ń jọ yẹn kó máa wà nínú dánfó, kó máa láti máa protect àwọn tó máa ń ṣe rally ń jọ yẹn. Ẹ jọ, ṣé MC Olúọmọ, ṣé wọ́n tún ti rà yẹn náà ni? Mi ò tí ń bà mọ́ ẹ̀pọ̀ ọmọdé ni mí. Ok, báwo la ṣe fẹ́ plan tí ìwọ́de yẹn tí wọ́n tí òfin ní mú ẹ̀mí lọ? Torí àwọn people yóò rẹ̀ dìjà ní tí Sowore dẹ̀ pariwo fún yín nìyí o. Ariwo tí Sowore etí tí iṣẹ́ rí Yorùbá, wọ́n ní ẹni tó bá máa jìyà tí ò bá dé mọ́ níyà lọ́rọ̀ yín, ẹni tó bá máa jìyà tí ò sọmọ ẹ̀ ní yàyà àbí kó sọmọ ẹ̀ ní ìdàyà ó níyín. Gbogbo nǹkan tí Sowore rí lọ́jọ́ kìíní àná nìyí tẹ́ ẹ sọ pé ọmọ kékeré ni, ọmọ kékeré. Ṣé ọmọ kékeré ni ẹgbẹ́ kọ́ lòun àti Sunday Igboho ní ìsìn tó fẹ́ lead wa? Ṣé ẹgbẹ́ kọ́ ni wọ́n? Ah. Ok, ẹ tó gbọ́n tó ṣẹlẹ̀ ní. Ẹ kóra yín lọ, ẹ kóra yín lọ, ẹ kóra yín lọ, ẹ kóra yín lọ, ẹ kóra yín lọ.
Ọmọ Odùduwà ní ilé lóko, mo kí gbogbo yín o. A kú ọdún ìní o, a kú.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ju àjọ̀dún ọlọ́jọ́ Ilé Ifẹ̀ kankan sí mi o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo nǹkan òòṣà tó ń bọ, ṣó help yín lẹ̀? Ó help yín lẹ̀ Yorùbá bó tún gbèsè ayé yín ṣe ni. Adé pé kán afẹ́ gbódùdú wà ọlọ́jọ́ kọ̀ ọlọ́jọ́jọ́ ni àwọn òrìṣà tó ti kú tí gbogbo yín ń gbé kiri. Àní pé ẹ bá wa lo òrìṣà wa sẹ́kẹ̀ fi gbé wa kó káwọn ọlọ́pàá àti ẹ̀fẹ́ kẹ́yìn ọba tẹ́yẹ máa ń fi alálẹ̀ yìí halẹ̀ tẹ́lí agbágbára lé ayé lẹ́yìn lọ́wọ́. Ẹ jọ, wọn láwọn ọlọ́pàá fẹ́ wá shoot níjọ́ yẹn. Afẹ́kẹ́ ṣe àgbéró, afẹ́kẹ́ ọta ìbọn wọn, ọta ìbọn wọn, afẹ́ kó domíjọ́ náà. Ẹ̀yin yóò ṣọmọrìngà tó máa ń lo kádàrà oníkádàrà tẹ́lẹ̀ lóògùn, ẹ lè fò, ẹ lè lọ ọlẹ̀, kò sílùú tẹ̀ tí lè lọ báyàn. Ẹ jọ, báwo ni afẹ́ pè yín fún rally on the first? Bóyá mi tẹ̀ ní bá yín jà mọ́, bóyá mi tẹ̀ ní bú yín mọ́. Ẹ̀yin ìyá ẹlẹ́yẹ o, ìyá ẹlẹ́yẹ o, abìdí yẹbẹyẹbẹ. We want you to come and show us your magical power on October 1st. So ìyẹn ló máa fi hàn wípé ayé ọmọ ọlọ́mọ tí ẹ sọ yìí pé a ti dì mọ́gi, a ti pín ẹran ara rẹ̀, àbí kéèyàn kan wà ní Amẹ́ríkà kẹ́ ẹ gbéra láti Ìjẹ̀bú, kẹ́ ẹ gbògiri wọlé. Ẹ jọ, ìjọ yẹn, mama, it remains small. Let Yorùbá take power. Make Yorùbá first vote this time. Yes, àwọn MC ò ní gẹ̀, wọn ò ní gẹ̀ jẹ́ kí n pín ní kíní yìí. Ẹ̀yin ẹ jọ̀ọ́, ẹ bá mi pé ẹ̀yin ẹlẹ́yẹ gbà wá o. Àbí wọ́n láwọn làwọn ní agbára ilé ayé lọ́wọ́. Àwọn abìdí yẹbẹyẹbẹ kìnkìn lórí kìyìn, ẹ̀yin abìdí yẹbẹyẹbẹ, ẹ̀yin arógbáṣọmọ́ balẹ̀, ẹ̀yin olókìkí òru, ẹni tẹ́ ẹ̀ mú kọ́kọ́rọ́ kẹ́ tó lọ bá káyọ̀mọ̀nú ilé, ẹ̀yin tó pẹ́ ẹ̀ ń fò lọ́sàn-án tó òru láti bá tèèyàn jẹ́. Ẹ wá bá wa bá ti Fúlàní jẹ́ lọ́kítọ́bà fọ́ọ̀sì. Ẹ bá wa ṣe kán tiẹ̀ gbàgbára fún wa. Ókè, bí o tiẹ̀ fẹ́ mọ́ bú yín mọ́. Ókè, ṣe pé mo ti bú yín pé ẹ rógbà aṣọ kò balẹ̀, pé fúrọ̀ yín ti wà ń ta, ipa aláṣọ bó ń fò ní hàn, fúrọ̀ yín ò sí ń ta. Ẹ rí i pé njọ́ tí ẹ bá ọ̀dọ̀ tó bá fọ́ọ̀sì, mo fẹ́ rí agbára ẹ̀yin ẹlẹ́yẹ, ẹ̀yin babaláwo olórí burúkú tẹ́ máa ń lo àpèta láti pèèyàn pa, tẹ́ lè sọ yàn di wèrè tẹ́ bá ti porúkọ rẹ̀ tí ó rìn lọ. Àmọ́ nídìí agbára yìí lọ́któbà 1st. Àbò lórí ẹ má ti gẹ̀ǹbù yín, ẹ má ti gẹ̀ǹbù rí. Tó bá dọ̀dí second tẹ́ ẹ bá jẹ́wọ́ agbára yín, babaláwo, ẹ ṣe orí burúkú tán pátápátá lọ́wọ́ mi ni. Ẹ̀yin tẹ́ ẹ lè pé èèyàn pé kó rìn kúrò nínú ilé láàjì tí ó sì ṣílẹ̀kùn tí ò ní mọ ẹni tó pè òun tí ó sì ya wèrè. Ẹ jọ, kí lẹ fẹ́ bá wa ṣe ní October 1st báyìí? Ẹ wá jẹ́wọ́ charisma yẹn, jẹ́wọ́ agbára yín. Ẹ mọ́ tí ì bá àwọn àjẹ́ báyìí o. Àwọn àmúgẹ́rì wọn lágbára wọn àwọn náà máa wọ́ọ̀dẹ lọ́jọ́ yẹn. Ẹ̀yin àjẹ́ o, chíọ́ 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 chíọ́, ẹ̀yin ẹyẹ ayé o, ẹ̀yin ẹyẹ àṣà o, ẹ̀yin ẹyẹ ọ̀gàlàǹtà, báwo la ṣe fẹ́ ṣe October 1st sí o? Ṣe bẹ́ẹ̀ lágbára ayé lọ́wọ́, ẹ gbà wá o.
Ìyà ń jọmọ Odùduwà o, àbágbára kẹbàáyé jẹ́ nìkan lẹ́ni. Ok, ẹni mo máa ń tẹṣọ yín mọ́lẹ̀, mi ì fẹ́ tẹṣọ yín mọ́lẹ̀ mọ́, but gbogbo aṣọ yín báyìí mo ti bá yín ka, mo ti bá yín fold ẹ̀ sókè, mi ò tẹ̀ mọ́lẹ̀ lọ́wọ́ báyìí. Tó bá di on the 2, mo máa tẹ̀ mọ́lẹ̀ o. Tó bá di on the 2, tí ọlọ́pàá bá arrest ọmọ Yorùbá tó bá ń ṣe campaign, tó ń ṣe rally ńjọ́ yẹn, tó ń bá pé tó bá àwọn ọlọ́pàá bá arrest ẹni ọmọ Yorùbá yín, gbogbo ẹlẹ́yẹ orígun mẹ́rin àgbáyé, aṣọ yín báyìí ní ìsìn mo ti bá yín fi starch sí, mo ti iron ẹ̀, mo ti bá yín fold ẹ̀, torí ẹni wọ́n ń tẹṣọ yín mọ́lẹ̀. Káàṣì àgbà ẹsẹ̀ mi ti wà lé, ẹsẹ̀ mi méjèèjì ti wà lókè báyìí ní tẹ̀mọ́lẹ̀. Tó bá di on the 2, tẹ́ ẹ̀ bá fi egbé gbé gbogbo àwọn tó bá fẹ́ ní wá lára, tẹ́ ẹ̀ bá fi egbé gbé gbogbo àwọn tó bá fẹ́ tẹ́jú Yorùbá mọ́lẹ̀ ní on the 1st ní Nàìjíríà, ṣé ẹ rí bí mo ṣe lo aṣọ yìí tó, bẹ́ẹ̀ náà ní í ṣe tìbọnú epo pupa, bẹ́ẹ̀ náà ní í ṣe ní fi mọ́ iyì mẹ́rẹ̀ bó tọ́wọ́ tó báyìí ẹ mọ́ jẹ lọ, ẹyẹ àṣà kó máa ṣeré lọ́wọ́ ná, ọjọ́ 5 ló kù. Yorùbá is divided into four factions: Yorùbá APC and Yorùbá PDP. But what does the political party got to do with independence? Kali, let's put this asunder. Wọ́n ti fi politics sí kinní yìí now. Kí ni politics ní í ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Àwọn Odùduwà TV wọ́n ń try gan, wọ́n ń try gan o. Ẹ mọ̀ pé àwa táyé alẹ́ tá a wà ní
Ok, nísinsìnyí àwọn ọmọ yín ti wá jí báyìí, àwọn ọmọ yín ti jí.
Ẹ̀yin ọmọ yín ti jíṣẹ́ ẹ̀sùn tẹ́lẹ̀ ni ẹ̀sùn àwọn tán láwọn kúrò nínú ewé pójú àwọn ti là. Ṣé bàbí yá ńlá ni wọ́n tẹ́lẹ̀? Ṣáfọ́jú ni wọ́n, ṣáfọ́jú ni yín tẹ́lẹ̀ ní ojú yín jí tẹ́lẹ̀ náà, ìjẹkújẹ náà ni, èdè wa tí ò yẹra wa náà ni, èdè wa yìí tí ò yẹra wa náà ni problem tó wà ń bẹ tá a rí rí. Ẹ̀yin ẹlẹ́yẹ ṣe pé mo ti kọrin fún yín, mo ti kí ẹyẹ àṣà yín. Ẹ iṣẹ́ ẹyẹ àṣà tèmi, ẹ iṣẹ́ ìyá tèmi o, kẹ́ kórìí burúkú lọ. Àmọ́ ti gbàgbé ó náà dìtú. Tí n bá gbọ́ wípé Yorùbá àwọn ọlọ́pàá tí wọ́n bá yìnbọn mọ́ ọmọ Yorùbá kankan, we are going for peaceful rally. People in Nigeria are peacefully going for their lamentation. Mo wá fẹ́ kẹ́ ẹ wá fi ẹyẹ tó má ti yìnbọn báyìí, a fẹ́ rí kí ẹyẹ yìí kó máa mú ọta àbọ̀n wọn. A fẹ́ kí ẹyẹ yìí kẹ́ ẹ tẹ̀ bá wá fi ṣá ojú wọn. Èyí kankan mo fẹ́ bẹ̀yìn. Dó ó dà pé ìbọn àwọn ọlọ́pàá ò lè ran ẹyẹ ẹ̀yin ìyá dúdú, ẹ̀yin ìyá pupa, ẹ̀yin olórí burúkú. Ẹ má bínú kí mo bu yín ti mọ́ mi lára ni. Iyì yín dọ́ǹdì tú. Ṣẹ gbọ́? Yín fún yín láwọ̀ ọdún ẹ̀yin àgẹ̀ lọ́ǹdì tú tẹ bá ti lè ṣe yìí fún wa. Ẹ mọ̀ tẹ́ máa ṣe ni pé táwọn ọlọ́pàá bá sọ pé go back to your house, what are you doing here? Mo fẹ́ kẹ́ bá mi fi ẹyẹ yẹn kẹ́ fi ṣá. Ẹ mọ̀ bẹ́ ṣe ń yọjú àwọn, ẹ ń yọ ojú jẹ náà, ẹ ń yọjú jẹ tó jẹ́ yóò fọ̀ tí ò ní ríran tó bá ti jí. Ẹ jọba mi fọ́ wọn lójú kó má ríran. Ṣé rí Yorùbá, a ní agbára, a ní àṣà, a lóògùn, ewé wà, egbò wà. Ẹ̀yin ìyá olórí burúkú, ẹ má bínú kí n máa bú yín lórí burúkú náà ni. Ẹ má bínú, aṣọ yín tí mo ṣe ń tẹ́ mọ́lẹ̀ ò tí kúrò níbi abẹ́ slippers mi ni ẹgẹ́ ń yọ dáadáa, ó kọ́ mi lẹ́sẹ̀ ni. Aṣọ mo ti yọ aṣọ yín kúrò lábẹ́ slippers báyìí. Ṣé yín mo ti yọ aṣọ yín kúrò ní abẹ́ slippers báyìí. Are you getting me? Dẹ ẹ̀yin babaláwo, àgbérò ní kú ń gbọ́wọ́, àgbésílẹ̀ ní ti kinní kan. Ẹ tó mọ ẹ̀yin babaláwo yẹ pé tó máa ń ṣe oògùn kan fáwọn àwọn tó bá fẹ́ lọ gbé ọjà kọjá ní Àjàṣẹ́, àwọn tó bá fẹ́ gbé ọjà kọjá tẹ̀sẹ̀ pé panumọ́ ààbò ìjábọ̀ omi, ẹjọ́ afẹ́kẹ́ wá lo panumọ́ ààbò fún wa kẹ́ fi protect àwọn protester wa ní on the first o. Ẹ̀yin olórí burúkú babaláwo, ẹ má bínú díẹ̀ náà kò ì mọ́ mi lára náà ni. Ṣe mọ̀ nǹkan máa bu yín náà, ẹ àbí kúkú mọ̀ bu yín lọ tó pé mọ̀ pé lórí burúkú ni ẹ ní í ṣe é. Àfi oògùn tẹ́ fi ba yé èèyàn jẹ́, tẹ́ fi pààyàn, tẹ́ fi lo àpètalẹ̀ nìkan lẹ ní. Ẹ tún gbàgbé nǹkan ọ̀fọ̀ kan tẹ́yìn babaláwo tó máa ń pa. Ọ̀wọ́ kókó la fi ń wọ́gi, ọ̀wọ́ òòṣà la fi ń wàfín, àní tá a fi lọ tá a fi bọ̀, àyùn lọ àyùn bọ̀, lọ́wọ́ ń yẹnu, àyùn lọ àyùn bọ̀. Ẹ wà gbé ìwo yín yẹn, ẹ mọ ìwo wèrè tẹ máa ń gbé sọ́wọ́ yẹn tó máa ń ní aṣọ pupa lẹ́nu pẹ̀lú kòde. Ẹ mọ̀ ní pé federal government o, Buhari o, fírífírí lójú ń rí o, bọ̀bọ̀ làgùntàn ń wò, aláhùn fọ́hùn ní tí pẹ́pẹ́yẹ. Ó yá sáìn fún wa wípé on October 1st yìí, Yorùbá Ẹ gbọ́dọ̀ lọ. At least àṣìṣe alógun yàwọn Ìgbò lọ. Packaging ògùn ilẹ̀ Yorùbá pọ̀. Ẹ mọ́ halẹ̀ mọ́ wa gidigidi. Ẹ ó dé ẹ̀yin méjì tí máa bẹ̀ iṣẹ́. Number one, ẹ̀yin àgẹ̀, ẹ̀yin oṣó, ẹ̀yin babaláwo, eléégún, eléégún fún rẹ̀. Ẹ mọ̀ pé gbé mọ́ ń gbẹ̀yìn tẹ́ bá ti gbégún báyìí, bíi pé kẹ́kẹ́ kó sínú ibì kan kẹ́ yọ nínú odò, bíi kẹ́ kó sínú èlùbọ́ kẹ́ yọ nínú ọbẹ̀. Eégún àpákéjì yín pọ̀ o. Gbogbo agbára yín a fẹ́ rí. Torí èmi ò mọ̀ sọ lọ pé ẹ lóògùn lẹ̀ Yorùbá, orí burúkú lẹ ní, ìkà lẹ ní. Ẹ jọ ní ọjọ́ yẹn, ní ọjọ́ tí à ń wí, ní ọjọ́ tí à ń wí, afẹ́kẹ́ wá ṣò pákéjì yín o. Ṣèbí tá a bá kókò ní tí Yorùbá bá dá dúró, tá a bá ní Odùduwà Republic, ẹ̀yin àjẹ́ ò gbádùn, ẹ ti ẹ̀rẹ́ gẹ̀ mú dáadáa ńgbà náà. Afẹ́bá yín pèsè ẹran ni. Àní gbogbo agbára yín, if not so, iná ọ̀run ó jó yín ní on the 2 o. Màá gbé iná burúkú, iná máa jó yín ní on the 22. Máa ṣe show random 8 hours. Èpè, èpè. Máa ṣiṣẹ́ fẹ́yìn Òṣòmọ̀rìngà, máa ṣiṣẹ́ fẹ́yìn babaláwo, máa ṣiṣẹ́ fẹ́yìn eléégún. Àwọn olú tó máa ń pera wọn lálágbára Nàìjíríà yẹn náà, tó máa sọ wípé ẹ̀yin alálẹ̀, alálẹ̀, alálẹ̀ tó jẹ́ kí Bọ̀dé Thomas kó máa gbó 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 gbogbo ogun wà ń gbà yẹn ni. Alálẹ̀ ó ti gẹ refugee Brazil báyìí. Ẹ̀yin ọba, Àníkẹ́ ẹ yọjú torí wọ́n lè ṣe adé lórí yín. Èyí gé èyí ò jẹ́ la fẹ́ ṣe lọ́ntì first. Ẹ jọba wa rán alálẹ̀ síta. Bó o la ṣe lè rí alálẹ̀ ní ọjọ́ yẹn? Bó o ní a ṣe lè rí alálẹ̀ ní ìjọ yẹn jọ? Torí alálẹ̀ ẹ gbọ́kànlé gan. Àwòtúndé ni Àwòtúndé gbà, Àwòtúndé ní jẹ gbogbo ìyá wọn lọ́ndì fáìfù. Àwòtúndé gangan ni yóò jẹ tó lóun abọ́ rẹ̀, abọ́ rẹ̀ kọ́ abọ́ òṣì, abọ́ òfò, abọ́ ẹbọ wèrè, ẹbọ ní pẹlẹbọ, àṣàṣì nípa lásàsì. Ẹjọ ẹ̀yin alálẹ̀, ẹ̀yin ọba, àníkẹ́yìn ọba yọjú. Ẹjọ ẹ má fàgbà yín wọlé. Ẹjọ yá wa ní alálẹ̀ lọ́ndì first. Tó ta bá wí lórí Facebook, alálẹ̀ ti mú ẹ́sà bọ́ọ̀dù o, alálẹ̀ ti ẹ́sà bọ́ọ̀dù wéèrè o, ó ti bọ́ bá o, alálẹ̀ ti ń bá jà o. Ẹjọ́ ẹ yá wa lọ́ndì first. Alálẹ̀ yín ní o gba disgrace lọ́ndì second o. Jẹ́ n tètè wá wí fún yín o, gbogbo alálẹ̀ ọba máa já yín sí ìhòòhò. Bá a bá ṣe jáde, ẹ̀rọ ní ká fi jáde, ẹ̀rọ ní ká fi wọlé. Ìbọn ò gbọdọ̀ bá ìkankan nínú àwọn ọmọ Yorùbá. Mommy, they have sold alálẹ̀ to Dangote ma. Lọ alálẹ̀ wa. Ṣèpá alálẹ̀ àwọn ọba Facebook làwọn fi ń dàrú. À Facebook ni fracas làwọn alálẹ̀, àwọn alálẹ̀ wọ́n ṣe live chat ju pa àpá rárá lọ. Ẹbí kan máa sanwó fún speaker kiri. Alálẹ̀ yìí kádépẹ́ lóògùn ṣẹ̀pẹ́ irú èmi báyìí. Ebi ò believe nínú ẹ̀yin oṣù àtàgé tó lórí burúkú, ẹni òfò ní ẹni àdánù ní. Ẹ bọ̀tí njọ́ yẹn mo wá tiẹ̀ fẹ́ wo agbára yín tẹ̀lé ẹni torí kí ó tó ẹni ẹ pa ẹ sábọ́ọ̀dù ipe ẹ pin ara rẹ̀ kẹ́ ẹ tó pin ara mi torí ẹ lè rí pín before on the first, on the first fúnra mi ní fún mi ẹ wòye fún yín lẹ́ràn mi on the first ẹ ní dààmú yín pín fún yín báyìí ni ní bá ṣe tù bá ṣe a fẹ́ rí alálẹ̀ kó wájà fún wa on the first. Ṣé ẹ bìlí pé alálẹ̀ wá ṣá? Ṣé ẹ bìlí pé alálẹ̀ wa? Mọ́mí Adeduwa just send message to our inbox that she will lead the Oduduwa rally in October 4th. Okay, ọmọ olórí burúkú ọmọ 25 years yìí. Ah, mo ti já, ó tún rán mi ní ogun Adédiwúrà ọmọ òṣì ọmọ òfò yẹn tó ní pé mò ń tẹṣọ àgbà mọ́lẹ̀ pé òun jókòó sórí ìdí àgbà. Ó náà máa gbè pèǹgẹ́ yẹn, ẹ rán mi létí lọ́ndì 2. Ok, àwọn wo ló tún ní àwọn lágbára ní Nàìjíríà? Ṣàngó, Ṣàngó, ẹ̀yin ọba, ẹ̀yin tẹ́ ń bọ Ṣàngó, tẹ́ ń bojú bọ Ṣàngó, tí mo fẹ́ kẹ́ ẹ fi hàn wá wípé àpòrọ̀ mọ́ yín pé òrìṣà Ṣàngó ẹ ti tà fẹ́ẹ̀kì lẹ̀ ń bọ, igi lásán, igi lásán tẹ́ rà lẹ́gbẹ̀ẹ́ títì lọ́wọ́ àwọn tó ń tagi alábàárù olè ń bọ. Tí ẹ mọ̀ pé Ṣàngó, mo iṣẹ́ tí mo fẹ́ bẹ Ṣàngó ń jọ lọ́nà October 1st, gbogbo ẹni tó bá ní kó fẹ́ halẹ̀ mọ́ àwọn Sunday Igboho àtàwọn tó fẹ́ jáde, kí Ṣàngó kó dẹ̀ ṣe pààrà pápápápápápá kó dẹ̀ sọ̀rọ̀ dà. Ó ń ṣe bẹ́ẹ̀ láyé àtijọ́ o, Wọ́n fi mólé o. Àrà máa ń sánpà àwọn èèyàn o. Ẹ̀yin oníṣègùn, ẹ̀yin náà ó jìyà lọ́ndì tú o. Èyí tí ó bá àjọ jìyà àdébóyè pé ilẹ̀ bá rí mi mú lọ́ndì tú. What about all our big pastor in Yorùbá? Mo ṣì ń bọ̀. Àwọn miracle làwọn yẹn, miracle làwọn yẹn, fàwọn yẹn sílẹ̀ náà. Miracle làwọn yẹn ṣì máa ṣe miracle. Bíbélì làwọn lọ fi jaja wọn. Ṣé ẹ rí i pé gbogbo ẹ̀yin tí mò ń sọ yìí, ṣé ẹ rí ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ bí ìsọkúsọ ni ọ̀rọ̀ tí mò ń sọ fún yín? Nítorí pé kí ni bílẹ̀ bá máa wí, ayé gbọ́wọ́ lógo òun, ó dẹ̀ wà lamẹ́ríkà, ayé ń yọ ẹ́ lẹ́nu, ayé tó ń yọ ẹ́ lẹ́nu wà family house. Bó wọ́n ṣe dá Amẹ́ríkà, ìbínú atẹ́gùn ni. Àní afẹ́kẹ́ jẹ́wọ́ agbára yín ní ọ̀tọ̀. Àbáwọn àjẹ́ náà tún gba bribe nínú òkùnkùn ni. Olúwawo Gaddafi too is living the rally. Ah, bàbá Odò àánú, bàbá Odò àánú. Ẹ ṣe mọ̀ pé àbí agbára, ṣe mọ̀ pé tí màá fi máa ṣépè fòṣù àtàgẹ́ tẹ́ máa fi kú, ẹ̀yin babaláwo tẹ́ máa fi kú, màá believe lọ́ndì two yẹn wípé agbára tẹ ní individual lè fi ń ba yí ara ẹ̀ gẹ́ individual. Mo dẹ̀ fẹ́ máa tàṣírí pé ẹ̀ lágbára bọ́n ṣe kọ́ ni. Tẹ́ ẹ̀ bá jẹ́wọ́ agbára yín, nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ Yorùbá ní on the first, nothing. Torí àgbájọwọ́, torí ẹ máa ń halẹ̀ mọ́ wa ni. Téèyàn bá ti kọjá wájú lẹ́yìn pé ẹ tàkà báyìí nípa ìyá alágbájá, ọmọ ẹ ṣẹ̀ mí, yín fàyè hàn. Ẹjọba wa fi ayé hàn àwọn Fúlàní, àwọn ICC, àwọn federal government, àwọn Tinubu. On the first, ẹ fi ayé hàn wọ́n. Ìyẹn lọ bẹ́ẹ̀. Fall and die, fall and die, take your miracle, take your miracle, take your miracle, go, go. Ẹ̀yin pásítọ̀ Adébóyè, Rìdíìmù, MFM, Winners, ẹ̀yin igi ńlá, ẹ jọ̀ọ́, miracle ta àsìkò tá a dé di miracle ni, miracle yín gangan ni. Ẹ jẹ́ wọ́n sọ irú miracle tẹ́ ẹ ṣe. Mo fẹ́ kẹ́ ẹ pàfọ́ọ̀mù yẹ pé wòlíì Ọlọ́run lẹ pera yín. Wòlíì Ọlọ́run ni Èlíṣà. Torí nígbà tí ẹ bá máa sọ kan yí pé ẹ wòlíì gégùn nínú Bíbélì, tó ẹ máa ń fira yín wé Bíbélì o, Èlíṣà gégùn nínú Bíbélì lóòótọ́. Nígbà tí àwọn ọmọ kéékèèké tó ń bú Èlíṣà yí pé àparí, wọ́n kàn sọ pápárí lásán ni o. Èèyàn bíi tí èèyàn ló bí lé Èlíṣà, wọ́n dó ìyá Èlíṣà, bàbá Èlíṣà dó ìyá Èlíṣà, dẹ̀mí mọ́kọ́ ló bí Èlíṣà, wòlíì ni o. Ee, ṣé ń gbọ́ gbogbo ẹ̀yin pastors, ẹ̀yin wòlíì, prophetess Nàìjíríà, ẹ kó sí ìkẹ́ bọ́ síbí, ẹ kóra yín jọ pọ̀. Àwọn àwọn ẹni tí ò ń yó ló ṣì ń jọ yẹn. Gbogbo ẹ̀yin religious leader, ẹ̀yin àfà, ṣèyíkì, ìmáàmù, I need yín on the first. Àwọn tó ṣàgbà bribe ní yín ò lè pọ̀ tó ẹni tí ò gba bribe. I need agbára yín ní on the first. Ṣé agbára ta fẹ́ kẹ́ ẹ lò fún àwọn ọ̀tá Yorùbá ní on the first ní October 1st ni wípé ṣé agbára ta fẹ́ kẹ́ ẹ lò? Èlíṣà yíjú padà, ó ní iná o, send the fire, Holy Ghost. Ó dẹ̀ jó gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn run. Iná la ní ìdí fáwọn ọ̀tá Yorùbá ní on the first. Bẹ́ẹ̀ bá ṣe yẹn, Rìdíìmù, Winners, a ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé 419 ní gbogbo ẹ̀yin spiritual leaders Nàìjíríà pátá. Individual deliverance lẹ́ ń ṣe. Ẹ bá ẹ̀yin tẹ̀ tiẹ̀ sá fún gbé, ẹ̀yin tẹ̀ ń sá fún coronavirus. Anyway, coronavirus ti ẹ̀ yàtọ̀ pé inú atẹ́gùn nìyẹn tiẹ̀ wà. Àná fẹ́ wá bá wa Yorùbá lọ́n the first, wọ́n lérí wa ipe tó má rọ́mọ Yorùbá kankan kan lọ gbé wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pidán iná ní ọjọ́ náà. Fáyà là ní ìdìjọ́ náà. Kí gbogbo ayé ẹ fi ògo ọ̀run ayé. Ẹ̀yin pastors, ẹ̀yin afas, afẹ́ nílẹ̀ ẹ̀yin Nàìjíríà, nílẹ̀ Yorùbá to be precise, afẹ́ kí ẹ fi ògo ọ̀run ayé fún wa ní ọjọ́ náà. Afẹ́ kí ẹ fi ògo ọ̀run ayé, iná Èlíṣà, ẹ bá wa pa, ẹ bá wa rán sọ̀kalẹ̀ kí ayé má bàa rí wa gbé ṣe ní ọjọ́ náà. Àìṣe yìí, ẹ gbà tiyín náà, àfà, ṣèyíkì, pastor, prophetess, prophet, tẹ máa ń pariwo lórí Facebook, tẹ mọ làágùn, tẹ mọ fi scam àwọn tẹ́lẹ̀ ń ṣe deliverance. Àsìkò deliverance lòdè yìí o. Àsìkò deliverance àbí ẹ̀yin ọmọ Yorùbá, bí mo ti ń sọ̀rọ̀ jù, ṣé ṣe pé mo ti ń tẹ̀sọ̀ àwọn àgbà pásítọ̀ gan náà mọ̀lẹ́ báyìí? Ṣé mi tí mo bá àwọn ẹ̀wọ̀n ṣe yìí kì í àwọn àfáà yín? Iṣẹ́ Ọlọ́run la fẹ́ ṣe náà. Àjọjẹ mú lálẹ́ Yorùbá tá a bá gbà gbogbo wa ni. Ìjà ẹ̀tọ́ la fẹ́ jà. A kò bọ̀n lọ, a ní machine gun, a ní ìbọn tá a fẹ́ kó.
Ẹ fọkàn yín balẹ̀. Miracle la fẹ́ fi ṣe on the first o. Miracle ni o. Iná Èlíṣà, ẹ bá wa rọ̀jò ẹ̀ lé wọn lórí. Èyí tẹ́ máa ń lanu pàkà tẹ́ gbàgbàgà lórí Facebook pé gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, ẹ wá jẹ́wọ́ agbára ìtúsílẹ̀ yẹn, ẹ wá tú wálẹ̀ lọ́n the first o. Ẹ̀yin ò nídìí láti ṣe rí bẹ́ẹ̀ ṣe ṣe ní ẹgẹ fún yín packaging tí ìbọn òfin ní báyìí, ìbọn ò lè báyìí Nàìjíríà yẹn Ọlọ́run lè pera yín. Ẹ má wulẹ̀ súnmọ́ àwọn tó bá gbé bánà Odùduwà, ẹ wà far off, kẹ́ máa kígbe lọ́ọ̀kan yín pé iná o, holy ẹ mọ Holy Ghost fire, ẹ má mọ̀ pé dáadáa, abẹ́ kì í mọ̀ pé ẹ mò ń bọ̀ lórí àwọn Nollywood o. Àwọn ni ó jìyà jù, àwọn Nollywood ni ó jìyà jù. Ó náà wọ́n ṣe máa ń tọrọ oúnjẹ jẹ lọ́jọ́ alẹ́, wọ́n máa ń tọrọ oúnjẹ jẹ ni àwọn Nollywood. Mo rọ̀yẹ̀ nǹkan jú Aláàfin òrebì kankan. Ẹ̀yin ọba ìyẹn ṣàmà gbádùn ìjà yín la fẹ́ jà, ẹ ní láti bá wa ṣíwájú ogun. Alálẹ̀ yín la fẹ́ rẹ́ǹtì ìjọ yẹn. Alálẹ̀ tó pé orí Facebook lẹ ti fi ń jà káàkiri, alálẹ̀ tó pé bẹ́ẹ̀ lẹ ti fi ń scam àwọn èrò orí Facebook, alálẹ̀ tó fi máa ń tó ṣètẹ́sọ̀pọ̀ bá ní yọ̀ọ̀yà fẹ́ rí alálẹ̀ yín. Kábíyèsí o, olórí ọba Yorùbá, ikú bàbá yèyé, ọmọ kú ò pa, ọmọ àrùn ò pa. Bí ìbára alálẹ̀ ìjọ yín bàbá jẹ́ pé mi àti yín ò rẹ̀. Bàbá alálẹ̀ yín, mo ṣe respect gbogbo yín di on the first, on the second by ẹgbẹ́ ọmọ Yorùbá kan kò gbọdọ̀ ta sílẹ̀ torí pé àwọn ò bá ìjà lọ, a bá ìjà lọ. Give us Odùduwà ni, a ní kó igi kádà dání. Ó yẹ kọ́lọ́pàá ní all over the world tó máa di pé wọ́n ń ṣe campaign báyẹn, tọ́lọ́pàá máa ń ṣe ni pé wọ́n máa ń jẹ́ kí àwọn ọlọ́pàá kọ́kọ́ máa guide àwọn èèyàn pé wọ́n ọjà ni. Àfẹ́ kọ́lọ́pàá pa kankan nu wa tá a bá wá rí alálẹ̀ torí ẹ̀yin sọ pé ẹ̀yin ló lórí ọba according to allege ni o. Afẹ́ rí agbára alálẹ̀ yìí ń jọ yẹn. Ẹ̀jọ̀ ẹ pẹ̀lú yá wa ní fún 24 hours ń jọ yẹn. Ẹ ǹlẹ́ o, mo ti sọ tàwọn àáfà, mo ti sọ tẹlẹ́gùn. Nollywood, Nollywood, ẹ̀yin ẹ fòbò gba mọ́tò. Nollywood, Nollywood, actor and actress, àwọn ẹni ègbé, kò sádùn kankan lára yín. Ẹ máa ní gọ́ọ̀mẹ̀ntì ò tọ́jú yín, gọ́ọ̀mẹ̀ntì ò tọ́jú yín. Ẹ ti jẹ́ dòdò, ẹ lè sòdodo, ó ti ta fún yín. Àwòkọ́ṣe lẹ́yìn Nollywood jẹ́ fún wa. Ẹ̀yin gan ni pásítọ̀ wa. Ẹ jọ gbogbo àwọn olóṣèlú tẹ máa ń dìbò fún, ṣe ẹ̀pọ̀ oríṣiríṣi orin la máa ń gbọ́, ẹ máa act fún wọn. Àwọn olóṣèlú, ẹ máa act fún wọn gan lásìkò ìdìbò. Àǹbọ̀dé la fẹ́ ooo, Jákàndé la fẹ́ ooo. Ẹ ti kọ́ni fún PDP, ẹ ti kọ́ni fún APC, ẹ wá fẹ́ ẹ àti ìrìkẹ́ ẹ̀ compose fún Odùduwà. Ẹ̀yin Nollywood aláṣọ pípọ́n, iṣẹ́ yín ò gbè yín. Ètò bá lówó nu yín, trafficking ló ń ṣe yìí. Ṣe ti rí reason? Torí pé Ọlọ́run ò fàlùbáríkà sẹ́yìn ara ẹ̀yin Nollywood Nàìjíríà, tó ṣe jẹ́ pé ọjọ́ alábẹ́ ìbí kan máa gbé yín kiri pé àìsàn mú yín o, kán dáwó fún yín lórí Facebook o, ìrànlọ́wọ́ lẹ nídìí o, torí pé ẹ ti jẹ dòdò ẹ lè ọ̀rọ̀ tèmi lè, ọ̀rọ̀ mi lè, èmi ìṣẹ́nu po náà ni Ìbàdàn ìṣẹ́nu po pàràpàrà lágbà sítọ́ ni. Ẹ pé gbogbo Nollywood Ghana wọ́n ṣoríire, tàwọn Áfíríkà gan ṣoríire, tí Nàìjíríà yẹ ẹ̀ ṣoríire kankan. Mú ìpẹ́ yìí gan ò fẹ́ràn ara yín, ẹ̀ ń jẹra yín lẹ́sẹ̀ ni. Àwọn tó lówó nínú yín tó jóbìnrin, òbó wọn fi ń gbà, àwọn foreigners wọn ń dó kiri. Ẹ̀yin lẹ́ ń kò sí, kò sí, ẹ ti kọ́ ní fẹ́ APC, ẹjọ́ àárí ìkankan nínú yín. Bọ̀bọ́ yìí tẹ̀ máa ń kó fáwọn olóṣèlú ní tiẹ̀. Bọ̀bọ́ kan tó rí báǹkù yìí ti ń jẹ Afọláyan, má bínú o, body identification ni, kì í ṣe ìjà o. Bí mo ṣe lè describe ẹ nìyẹn o. Ṣé Afọláyan ni àbáfọláyan àbí kí ni ọmọ Àrẹ̀mú Afọlá kìnnì kan yẹn yan sárẹ̀mú kọ́ ni èyí tó tẹ́kẹ̀ tóbi báyìí tó ló máa ń dó arúgbó. Níta bá mọ̀ pẹ̀lú ẹ̀ náà láti describe ẹ̀. Bó bá sì bínú o bínú, nǹkan bọ̀ rí ìmọ̀ rí ẹ fún ló kọ ẹ̀ jáde. Nítorí ẹ̀ fi tètè mọ́nú tó sọ pé jígólò ní báwọn àgbàlagbà ló máa ń fẹ́, ó máa ń travel out báyìí, ó tóbi ẹ̀kẹ́ rí gbẹ̀ngbẹ̀ báyìí, orí ẹ̀ wá rí gàgìdì, ó tún wá dárun sí kí ló kọ ẹ̀. Má bínú, bébí náà bá fẹ́ describe àwọn ọmọ mi, màá ní tí náà alára gbígbẹ, alára gígé. Mi gan describe ara mi pé Tòkunbọ̀ olóbó bàǹbà onípólásì lóbó. Báwa ṣe ń describe ní etí wa nù? Kí ló kọ ẹ̀? Àrẹ̀mú ṣọ́nà ló jẹ́ Àrẹ̀mú tó ń kí fún wọn ní airport pé àwọn federal government ìyẹn tiẹ̀ ṣe ń try. Actor wo ló tó ń try náà? Èyí Fábíyì, Yomi Fábíyì, Ìkébè super olójú bí ojú ṣe ń kó Má mi ìbú ẹ o, body identification ni, body identification. Ìwọ tó jẹ́ pé attention seeker ni, ò lè ṣe kó má sọ̀rọ̀ lórí Facebook. Yọ kí lórí sí ti Odùduwà àárí ẹgbẹ́ ní gbogbo ẹ̀yin Nollywood dà àgbọ̀rọ̀ yín abájọ tí fíìmù yín kò tiẹ̀ àpíìsì bí bá nínú fíìmù tí mo ti ń wò, ìkan mò ń wò lọ́wọ́ yìí, ìkan ló ṣe fíìmù kì í pa mí lẹ́rìn. Tí má fi lè rẹ́rìn kí n wo fíìmù kí omi bọ́ lójú mi báyìí, fíìmù yẹn dùn ni. Fíìmù tí mo wò yẹn kò ju ṣe rí òní fíìmù mo wò, fíìmù yìí ò ń dùn. Bí bá ti wò wò débi 10 minutes, màá kàn tó ń wá mi ní fíìmù yìí ò ń dùn mọ́. Ayé ti padà lẹ́yìn yín. Ṣé àmọ̀ pé ayé ti padà lẹ́yìn yín? Ayé ti padà lẹ́yìn yín. Barrister ya Àyìndé Àdìgún ni mo wò lọ́wọ́ ẹ̀. Fíìmù wo ni mo wò tí omi dẹ̀ bọ̀ ní ojú mi, mo dẹ̀ ń tún wò? Fíìmù ibi tí ọmọ kékeré ti gbé wọn ní ẹ̀là mi mọ́ wẹ̀ tẹ̀tẹ̀ fi ń kọ ẹgbọ́n náà ibi táyé ẹ̀yìn Yorùbá, inferiority complex. Ẹ̀yin Nollywood kan lẹ́ ń bá yé Yorùbá jẹ́, ẹ gbé àṣà wa ní arugẹ. Ẹ fíìmù Yorùbá ni ẹ mọ̀ kọ title in English. Ó ní mo fẹ́ tà láti wo pé kí n polówó title fíìmù yẹn fún yín, but òyìnbó lẹ́kọ́ ẹni, "This film will make you laugh." At the end of the day, Yorùbá fíìmù ni. Yorùbá fíìmù yẹn tó bá mọ̀ kò lórúkọ, English lẹ́ ń kọ́. Ẹ dẹ̀ ní pé ká gbé èdè wa, ká gbé. Ẹ dẹ̀ ní pé ẹ̀wà cultural. Gbogbo fíìmù yín pátápátá, English lẹ́ ń kọ́ title ni o, kó lè attract òyìnbó tó bá bóyá wọ́n wá my love, ó lè pé nǹkan ní my love ní ìsìn tó bá bóyá nìkan wá my love, torí pé ẹ fẹ́ kí viewers yìí kó increase. Ẹ bọ̀ pé tó yìnbọn ìbá wa rí pé Yorùbá ni wọ́n sọ bẹ́ẹ̀, á kúrò ńbẹ̀. Ó lè ẹ dẹ̀ ní pé ká gbédè ẹ̀yin gan. Nollywood wà wà lára àwọn táyì bá yé Yorùbá jẹ́. Eléré ibú ni ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹni òfò ní yín, ẹni àdánù ní yín. Bó tẹ̀ tí wá bínú tán níbi tá a bá dé. Ẹ wo orúkọ fíìmù yẹn náà sí mi lè sọ́nbọ̀ tí má describe ẹ̀, bóyá ẹ̀yin náà lè wò. Fíìmù bíi tí ẹnìkan ti kú, àwọn àáfàá wà ń bẹ̀, ìmáàmù wà ń bẹ̀, Christian wà ń bẹ̀ tó wá ṣòkù, àwọn ìyá ayé wà ń bẹ̀ tó wá ṣòkù. Ọmọ kékeré yẹn wá gbé microphone wípé bàbá òun ní wípé tó má ti sìnkú tán, pé ẹnìkan kò gbọdọ̀ dìde kó lọlé fún ọjọ́ 7, pé tẹ́ni yẹn bá lọ sí ilé, àkúfà ni. Bọ́mọ yẹn ṣe wá sọ̀rọ̀ tán, ẹnìkan wá dìde, wọ́n practice ẹ̀ ní o. Ẹni yẹn wá ṣe bẹ̀ pé ó kú. Ẹ wá wo gbogbo àwọn àáfà dẹjọ́ tó fúlù, gbogbo wọn wà ń bẹ̀. Ẹ tó pa mí lẹ́rìn jù níbi kìíní yẹn kò ju bọ̀bọ̀ tó máa ń sọ̀rọ̀ yìí, ọmọláńkó tó wọ́n wá ń fìdí wọ́, tó pé wọ́n ní kọ́ mọ́ rìn láàrin títì. Fíìmù yẹn mo dẹ̀ ń tún wo, mo dẹ̀ ń rẹ́rìn, but mi ò lè sọ bóyá ẹ̀là, bóyá táìtù fíìmù yẹn ẹ̀là ló yẹ kó jẹ́, tó yẹ mọ́ sọ pé ẹ̀là part one, pé òun dẹ̀ fún yín lẹ́là. Gbogbo yín aláàfà wọn lè dìde, àṣùbùláì gbogbo wọn ò dìde, ilẹ̀ ń ṣú, gbogbo wọn sùn, pásítọ̀ lè dìde. Ìjọba yẹn tà láti sọ pé sọ gbogbo ẹni tẹ́lẹ̀ ẹgbọ́ lọ́hùn gbọ́ ni ẹ̀jẹ̀ ní tóun sọ bẹ́ẹ̀, òun rìn kiri, gbogbo wọn ò lè dìde. Fíìmù yẹn dùn kan tó pé that was the first film tó gba omi ní ojú mi ńgbà mo wò. Bó ṣe tún wò lánàá jẹ́ta mo tún wò. But fíìmù tẹ́ tó wá ń ṣe tó ń lu jìbìtì, ẹ̀yin Nollywood, bóyá àwọn marketer yín ni ẹ tó wá ń lu jìbìtì. Fíìmù tó yẹ kó gba 1 hour, tó yẹ kó gba 2 hours, ẹ wà máa gé ní 15 15 minutes, ẹ máa gé ní 15 15 15 15 minutes. Ìgbà ara corruption náà ni ó yẹ ká mo máa look into Nollywood, máa fẹ́ rí sí yín lẹ́nu gẹ́ mẹ́ta yìí. Fíìmù yẹn kò lórí, mo fẹ́ tún wò nísìn, bó ṣe ṣe máa tún wá kiri ni, torí kò ní English lẹ́kọ́. Bí kẹ́ ẹ sọ pé "This film is going to make you laugh," ó tán. What does that mean? "This film is gonna make you laugh," what does that mean? Kò make sense. Ẹ tún wá mú fíìmù tẹ́tẹ̀lẹ̀ láyé àtijọ́, tó bá tún fẹ́ bẹ̀rẹ̀ fíìmù, ẹ máa show transcript ẹ̀ wípé ẹ producer, photographer. Ẹ tó wá ṣèyẹn mọ́, ẹ kàn go straight to the point ní. Fíìmù ò ní ju bí 2 minutes lọ. Fíìmù yẹn mò ń wá nísìnyí, mi ò mọ táìtùlù ẹ̀ torí English òfò lẹ́kọ́, Yorùbá fíìmù dẹ ní. So ẹ̀yin ọmọ Odùduwà, àwọn Nollywood olórí burúkú wọn wà lára wọn tí ò fẹ́ ká gbọ́ Odùduwà, torí pé èdè Yorùbá tó fi ń ṣe fíìmù. Ẹ wò nísìn, wọ́n ní the return of Yorùbá ni wọ́n ní the return of Sàámú Alájọ. Yorùbá fíìmù dẹ̀ ní the return of Sàámú Alájọ. Kí ló lè kọ́ ìpadàbọ̀ Sàámú Alájọ? Ẹ̀kọ́ wo lẹ́yìn Nollywood báyìí pé ẹ̀yin gan ògùn tí ẹ̀ gbé ìgbésí ayé rere náà? Fake life ni, fake life. Ẹ ń gbé ok. Ẹ̀hẹ́, irú fíìmù kan náà tó ní nísìn, bọ́n ṣe kọ ìyẹn náà, wọ́n ní "You can't watch this Sanyeri and Morili movie." Tẹ́ bá dẹ̀ ṣe Yorùbá ni. Ǹjẹ́ ṣé title ni "You cannot watch without laughing this Sanyeri"? Is that the title? Ṣé àwọn àtàfẹ́ gbódùdúwà ni?
Fíìmù gbọ́dọ̀ jẹ́ 1 hour 30 minutes. Àlélẹ́ òun wà gé ní 30 30 30 30 yẹn gan kò tún ní ní topic o. Wọ́n kàn sọ pé you can't stop, especially tiwantiwa yẹn. Wọ́n máa bá kọ́ orí yín ti dàrú. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí? Àwa wí tán, ẹ láwọn èèyàn ń wo fracas lórí Facebook. Wọ́n ṣe ní wo fracas ẹ, wọ́n ṣe ní wo fracas mẹ́ẹ̀ pé fíìmù yín go òdùn mọ́. Ẹ ṣe Yorùbá fẹ́ mọ̀ ní pé the return of Samuel Yorùbá dẹ̀ ní wẹ́ẹ̀ tẹ́ fi sọ pé ìpadàbọ̀. Are you not proud of our language? Ẹ̀yin Nollywood, ẹ̀yin abóra jẹ̀bi Ọlọ́run, gbogbo yín ẹ̀ ti bóra, gbogbo cancer ti gbogbo ara yín jẹ́ tán. Ẹjọ́ anídìí yín o. Ibi ò ti yẹn kọ́ mo ti ẹ̀ bá wá àbá bá lọ̀rọ̀ yín ọ̀dì tù lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ jẹ. Ẹ̀yin Nollywood yín mọ̀ dárúkọ yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan báyìí, yín mọ̀ nàyàn pàṣọ tó ẹ̀ kú ní lárí ẹ̀ tọ̀rọ̀ owó kan náà ni yín mọ̀ nàyàn pàṣọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Kí lè rí sí October 1st is a question. Ẹ̀yin Nollywood, àwọn orin tẹ́ ẹ máa ń kọ fáwọn olóṣèlú yẹn, ìgbà lẹ fẹ́ kọ́? Tí n bá rí nígbà tí ìbò bá ń bọ̀, kò sí kankan tí ó kù nù wa. Tí n bá rí tẹ́ ẹ bá ṣe promo tẹ́ ń jíjó wèrè, ẹ sì mọ̀ pé tẹ́sà bọ́ọ̀dù bá mẹ́nu kọ̀ọ̀rọ̀ èèyàn bí ò bá bá tiẹ̀ gẹ́ kí n padà lẹ́yìn rẹ̀. Tí n bá rí yín kẹ́ máa mú ìgbálẹ̀ dání pé ìgbálẹ̀ APC ẹ gẹ ìṣègèyà, olórí burúkú ló pọ̀ jù láàrin yín. Ìjọ wo lẹ rí pé tí Amẹ́ríkà wọ́n ṣe fíìmù, wọ́n kọ title ẹ̀ ní Yorùbá? Why are we not proud of our language? Adẹ̀ ní àwọn ọmọ wa wọ́n ti ń sọ culture wa nù. Ẹ máa ẹ fẹ́ gbé fíìmù kan ẹ pé this film of Sanyeri will make you laugh. Is that a topic? Irú marketer tó ń gbé fíìmù fáwọn people yẹn gan, they are spoiling your reputation. That is scamming. Ẹ scam àwọn èèyàn nìyẹn. Yorùbá fíìmù ò dùn mọ́ o, kò tiẹ̀ dùn mọ́, kò dùn mọ́, rádaràda wọ́n ń ṣe, kò dùn mọ́, rádaràda. Tí ẹ mọ̀ àìrí kan ṣe kan náà ni pé mo tún wo Netflix náà. Àwọn fíìmù Áfíríkà, Nàìjíríà tó wà ní Netflix gan ò dùn lójú tèmi, àti fíìmù ò dùn lójú tèmi. Fíìmù tí mo sọ yìí kò ju bí 30 minutes lọ àbí one hour. Mo dẹ̀ ń yọ mi ní ojú, mo dẹ̀ ń rewind, mo dẹ̀ ń rewind. Wọ́n ní kí dẹ̀ jọ fútu àfààní àfàdẹjọ́, ó ní náà wọ́n ní owó tá a gbà níbi wáàsí tá a ṣe, mo gbàgbé sínú séèfù mọ́tò pé kó lọ bá òun gbé owó yẹn wá. Ọ̀rẹ́ mi ò lè lọ gbówó ẹ̀gbọ́n tó dà gbọ́dọ̀ dídì. Iṣẹ́ fún kí nìyẹn fọ́ọ̀nì gan. Ẹ tó jẹ́ kó fọ́ọ̀nì jù ní Lanko ọmọọba Dubai. Òun wá snake out gbogbo àtọ́jú pé wọ́n sùn lóru, ó wá fìdí wọ́, ó wá fìdí wọ́ lọ, ó fìdí wọ́ lọ. Ẹnìkan wá bẹ̀rẹ̀ sí ẹ tó ń búlé ẹ̀yẹ ló jẹ́ kó fọ́ọ̀nì jù. Ẹ̀yẹ wọn, àwọn yẹn rò pé ṣoògùn owó ládùúgbò ni pé bàbá Lanko ẹ tó ń fìdí wọ́ láàrin títì ní wọn ló gbọ́dọ̀ dìde, wọ́n fẹ́ẹ́ nà pa. Fíìmù yẹn nìkan ló dùn. But ẹ wò ní ìsìn, mo fẹ́ káwọn èèyàn lọ wò mí mọ́ topic. English lẹ́kọ́, English lẹ́kọ́, àṣẹ ní í ṣe rẹ̀. Everything about Nigeria is corrupt. Everything, every corners. Nollywood, you are scam. That is scamming as well. Okay, fíìmù kan ló wà wájú mínísítì, wọ́n ní olóṣó alágbo, Yorùbá nìyẹn. Ilé ní Madam Alákìjà, Yorùbá nìyẹn. Èwo ni The Return of Sàámú? Èwo ni if you watch this is rubbish. Orí yín ti dàrú. Now maybe you could have gained more viewers pẹ̀lú fíìmù tí mo sọ yìí nísìn, tí mo ló fọ́ nìyí. Ká ní mo mọ topic ẹ̀ nísìn, ṣe pé àwọn èèyàn máa lọ, wọ́n máa sáré lọ rush lọ́bẹ̀ lọ́wọ́. I don't know the topic. English lẹ́lọ́kọ́. Ebi bí ò bá yí rojọ́ Nollywood, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń tẹ̀lé wọn lọ sí ẹ̀yìn Nollywood. Gbogbo àwọn actors and actresses ló ṣoríire káàkiri àgbáyé. Ẹ̀yin tí Nàìjíríà ẹ̀ ṣoríire kọ́bọ̀, ẹ̀ ṣoríire kọ́bọ̀. Nígbà tó yẹ pé tó bá yẹ kẹ́ ẹ fún l'award the best actor ọ̀tọ̀, nítorí ojúṣàjú Nàìjíríà, ẹ̀yin náà tún ṣojú, ẹ tún ṣe é nì ní ara yín sẹ́, ẹ tún ṣọ̀tá ara yín. Ọ̀tá tó wà àwọn Nollywood ń sàṣírà wọn gidigidi. Ṣé táwọn olórin la fẹ́ sọ ni? Olórin mi ò gbọ́dọ̀ gbèrí oríjọ́ tí Máyégún bá kú. Olórin wo ni? Ọlọ́run ló gbà fún Yínká Ayéfẹ́lẹ́. Àwọn Ọlọ́run ló gbà fún Yínká Ayéfẹ́lẹ́ o. Ìyá méjì ò gbọ́dọ̀ jòkú gbẹ̀lẹ̀ Yínká Ayéfẹ́lẹ́ o. Onífújì wo ló gbérí? Olórí fújì wo ló tó gbérí Nàìjíríà? Àwọn àjùbàdà, àwọn àjùbàdà. Ah. Àti dáadáa.
Ebi ò mọ rhythm. If CMC would withdraw Arewa, only if it were to be a campaign, ẹ mọ́ tó máa ń sọ ni, mo rí actor tó ti wá bá mi mẹ́ta rí ni, wọ́n tọrọ owó dọ́dọ̀ mi náà ni, mo forúkọ bò wọ́n láṣìírí. Mo á sọ, mo ní but ẹ ṣe record fún àwọn olóṣèlú ìyẹn, èyí tó kúrò bẹ́ẹ̀ kì í ṣe governor tó wọlé nísìnyí o, èyí tó kúrò bẹ́ẹ̀ tí ojú ẹ̀ dàbí ojú mùsù. Body identification ni o, bẹ́ẹ̀ mi ṣe máa ń júwe èèyàn nìyẹn o, ṣe pé èmi náà máa ń búra mi pé ẹ̀mọ́ ẹ́sàbọ̀dọ̀ ọlọ́yàn pàǹdọ̀rọ̀ ara body identification. Ètò wà tó kúrò mẹ́ tí ẹ̀kẹ́ ẹ̀rí gbèǹgbè yẹn, àǹbọ̀dé àbí àmọ́dé àmọ́dé àbí kílẹ̀ ń pè. Máa ní ìṣẹ̀bẹ̀ ṣe campaign fún nǹkan kan báyẹn, àwọn náà promise pé tán bá wọlé, wọ́n máa fáwọn olówó. Wọ́n nígbà táwọn ọ̀dọ́ ọ́fíìsì wọn, wọ́n náà ẹ̀ sábà wọn pé wọ́n sí lára, wọ́n dá wọn lóhùn, wọ́n dá wọn lóhùn. Wọ́n wá dá wọn wá ní pé àwọn tó ń jẹ owó àwọn olóṣèlú nínú àwọn actors yẹn ni àwọn bíi union leader wọn, ẹ mọ̀ àwọn bíi maya manager wọn máa ń pè àwọn group wọn, union tó ń ṣe leader wọn ni wọ́n dẹ̀ kí n pín fáwọn ọmọ ẹ̀yìn torí ẹ̀ lóòótọ́, ẹ̀ lóòótọ́ wọ́n fẹ́ gbẹ̀yìn náà wà pẹ̀lú wíṣà sórí Facebook. Ètí ò sí kìnnú yín, gbogbo ilẹ̀ fẹ́ tọrọ owó ṣáá. Ẹ ti wá sọ dignity yẹn, ẹ ti sọnù. Mo ní sẹ́ orin tẹ́ nǹkan fáwọn olóṣèlú gbà yẹn, ẹ̀yin Nollywood, ẹ bá wa kọ́ fojú dù wá, bẹ́ẹ̀ bá fẹ́ ya wèrè lọ́ndì tú o, ẹ jẹ́ ṣégeyà. Ìmọ̀ dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, ẹ kú ní láárí. Ìmọ̀ dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, ìmọ̀ dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Lóṣì nìyí tí gbogbo yín bá dẹ̀ dé lu òyìnbó báyìí, bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ yín dàbí ó dàbí oní tíátà ni àti olórin. Kóbìnrin kan lóun fẹ́ dó oní tíátà, ó fẹ́ dó olórin, obìnrin yẹn máa jẹ gbèsè ni. Ẹ̀yin olórin, ṣé mo parọ́ ni? Ẹ náwó fóbìnrin. Tẹ́ bá dá Amẹ́ríkà, ẹ tún gbẹrù lé wọn lórí ni. Olórin ò náwó. Mi ò do olórin rí, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n dó yín tẹ́ fi kú. Mi ìdó Nollywood rí, Ọlọ́run Jésù ní jẹ́ ń dó yín. Nígbà mo tiẹ̀ tó bò bí tiẹ̀ jẹ́ òbò èèyàn gidi kó tó di àkúdá àyà. Èyí náà ṣáà ti rí body identification, ẹ ti rí body identification tí mo fúnra mi. So ọ̀rọ̀ pé mò ń búyàn pẹ́nu mi mú kọ́. Ẹ ṣáà gbọ́ mo ní kí òbò mi kó tó gbà tó wá tó gbà tó ṣoríire kó tó di olórí ibú ní ìsìn. Ara body identification ni, ṣé òdo olórí ibú ni? Kùkú kò kú wúlò mọ́. Mi ò lè fọ olórin láyé, olórin máa ń ba ayé èèyàn jẹ́ ni, including àwọn Nollywood yẹn. Ètò bá lóun bímọ sílùú òyìnbó, ó ń gbẹrù lórí obìnrin ni o. Ẹ má lọ bọ́ sí pańpẹ́ wọn o. Iṣẹ́ ni wọ́n máa ń gbéṣẹ́ wọn wá, mi kàn fẹ́ sọ ni káwọn èèyàn má sọ pé àti pé wọ́n ti ẹ̀ kéré sí mi, olóòórùn ni wọ́n, mi lè ṣiṣẹ́ wa. I just don't like them. Wọ́n ti lè fake life jù. Ẹ wo gbogbo àwọn obìnrin yẹn, kò sí tẹ́mi sí ò tí ì dùn, MC Olúọmọ ò tí ì dùn nú gbogbo wọn. Wọ́n ti lo gbogbo kádàrà gbogbo wọn pátá. Wọ́n ti lo kádàrà gbogbo wọn pátá. Ẹ wá ẹ yí ọmọ ewé tẹ bá sọ pé actor kan, actor máa gbẹrù lórí, wọ́n máa ń gbẹrù lórí èèyàn nílòótọ́ o. Ẹ máa pè é, ẹ fẹ́ dóyàn because politician gave them money, they befriend them because of money. Exactly. Ẹ rí i pé wọn ò lọ́kọ, rádaràda wọn máa ń ṣe kiri. Tó bá ṣiṣẹ́ gan, iṣẹ́ wọn gan òun really wá successful. Wọ́n ti àgọ́ àwọn gómìnà tí bá wọn sùn. Ẹ bọ̀ pé gbogbo àwọn gómìnà tó ń dó yìí, ẹ mọ́ tó ń jẹ tẹ́lẹ̀ ẹ̀kùn. Àwọn tó ṣòro àti fẹ́ Nàìjíríà láyé. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ padà sórí spiritual ká tó bẹ̀rẹ̀ second show.